Tó ṣú o tí kò tọ́ àbùkù ara ẹni. Ewé ń bẹ nílẹ̀ ènìyàn máa fọwọ́ kó mi. Àfọmọ́ṣẹ́ra ẹ̀ olóhùn ṣẹ́gi. Bíbí bí a kò bá rán ní sọ́jà, ọjà ò lè ránṣẹ́ sílé. Ṣe gbọ́. Bí igi bá wó lugi o, sókè làkọ́gbé. Ẹni bá máa pa bàbá ẹ̀ jẹ́ kó múra láti kébò sí i. Ọ̀nà ọ̀nà ìràwé kì í dájọ́ kó sùn sọ́nà. Òkòkò dídé máa rẹ̀ wò. Àlùkò rárá. Ilé kọ́kọ́ làgbẹ̀ ń fọ́.
Tí kì í tọpẹ́ ìṣàánú ìyẹrẹ lóko.
Ẹ̀bẹ̀. Òrìṣà bá mú ẹlẹ́yìn kábùké múra sí i. Ṣebí lówe lówe là ń lùlù àgídìgbò. Ọ̀làgbọ́n lómi àjò, ọ̀mọ̀ràn ló máa mọ̀ yẹn sẹ́. Èyí tó yára iwájú èrò ẹ̀yìn fiyè sílẹ̀. Ṣe bẹ́bọ̀ bíntín ògùn díẹ̀ nígbà bí kúlà. Ẹni bá nígbà kó ló gbà jẹ́jẹ́jẹ́ bí gbà bá já ò kò ṣeé so. Onígbà ló gbà jẹ́jẹ́jẹ́ ọ̀nà.
Ìràwé kì í dájọ́.
Ìràwé kì í dájọ́ ilẹ̀ kó sùn.
Kó dídé máa rẹ̀ wọ́n.
Àlùkò.
Méjì. Òjìlẹ̀ kọ̀ọ̀kan níta gbé.
Ilé kókó, ilé kókó, kókó níta gbé.
Tí kì í tọpẹ́ ìṣàánú ìyẹrẹ lóko.
Oko.
Kọ́lá pérégedé.
Ẹni máa dáṣọ fún ni ó tara ẹ̀ là ń kọ́ wò. Bílẹ̀ bá sọ ni bí ó sọ ni ó àwọn là ń wò. Ẹ kò sí kò sí náà ń pariwo, bẹ́ẹ̀ ni ọmọ wọn yan. Ọ̀rẹ́ kì í gbé, ìkà kì í gbé, aṣọ́rẹ́ jíndò ní mo ní pàdánù ọ̀rẹ́.
Jayéjayé rọra o.
Ẹ rọra.
Jayéjayé rọra o.
Màá jayé orí mi o, èmi ò mẹ̀yìn ọ̀la o. Akúnlẹ̀ apàgò, alùbàtà lòun ò lọlé o. Kàkà kó lọ sílé, ó tún ní ojú wa fẹ́ra kú o. Ṣó fẹ́ bá wọn ṣùpọ̀ ní ẹni lára lára ń tì o. Àgbẹ̀fàbọ̀ sílé o, àlùkò yára rọjà kó padà o. Ẹgbẹ́ lékelèké ṣe ni wọ́n fàbọ̀ sílé. Májòyè àná má dàrò ilé làbọ̀ sí mi oko.
Tẹ́tẹ́ sọ̀rọ̀ méjì o, ó fi kan parọ́.
Six mo mọ̀ gbálẹ̀. Ẹ Júlì, káàárọ̀.
Káàárọ̀, báwo?
Jọ, má bínú, jọ wá bá mi wo kíní jọ six làwà, ṣé mo mọ̀ gbálẹ̀?
Ṣebí Yẹ́mi sí lélẹ̀ week 6. Ìwọ ló ń gbálẹ̀.
Oh, èmi ni. Èmi ni.
Àmọ̀ràn bí ní òye.
Wọ́n ti gbẹ́ ìpè, wọ́n ti gba passage. Àbí mo gbálẹ̀ lálẹ́ àná kí n tó sùn? Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀. Yes. Hey.
Wow. Mr. Adewale, yes, sir. Mo wà highly impressed pẹ̀lú CV yìí. Ah, níbo ni oró yín wà láti jọjọ ẹ̀? Tí ẹ ti wá.
Manager, mo ti wá countless time. I can't even remember how many times I've come here. That security man, ha! Ó kàn máa ń dá mi padà ní bóyá ó rò pé bóyá mi ò qualify fún ni.
Ẹ má bínú, I can say you are capable. Ẹ̀yin gangan la fẹ́ fún ṣe. I'm telling you, ẹ mọ̀ kọ́ tẹ́ máa ṣe fún mi sí. Ẹ jọ̀ọ́, tó bá ti di ọ̀túnla, màá ti sọ fún secretary mi láti type appointment letter yín. So ẹ máa get there. Ó máa fi di in 3 days time ẹ máa resume.
Manager, sure?
Trust me, I'm impressed. This is really good.
Kò dé possible bóyá kí n kò tí ẹ bẹ̀rẹ̀ lẹ́nìí.
Ẹ mọ̀ pé gbọ́dọ̀ type appointment letter yín, you have to get that. Procedure wà tá máa tẹ̀lé. So ẹ má worry. Ẹ má worry with this. Trust me, you are good to go. This is very good.
Mo kàwé, manager.
Mo ti rí bí báyìí. Ẹ̀yin ẹ má worry. Nǹkan tí mo kàn fẹ́ kẹ́ ṣe ni pé ẹ ṣe báyìí. In 3 days time, everything máa wà sorted. Wow, this is really good.
Ẹni máa dáṣọ fún ni ó tara ẹ̀ là ń kọ́ wò. Bílẹ̀ bá sọ ni bí ó sọ ni ó àwọn là ń wò. Ẹ kò sí kò sí náà ń pariwo, bẹ́ẹ̀ ni ọmọ wọn yan. Ọ̀rẹ́ kì í gbé, ìkà kì í gbé, aṣọ́rẹ́ jíndò ni mo ní pàdánù ọ̀rẹ́. Oh, oh, oh.
Jayé rọra o.
Ẹ rọra. Oh, oh.
Jayé jayé rọra o.
Màá jayé orí mi o, èmi ò mẹ̀yìn ọ̀la o. Akúnlẹ̀ apàgò, alùbàtà lòun ò lọlé o. Kàkà kó lọ sílé, ó tún ní ojú wa fẹ́ra kú o. Ṣó fẹ́ bá wọn ṣùpọ̀ ní ẹni lára lára ń tì o. Àgbẹ̀fàbọ̀ sílé o, alùkò yára rọjà kó padà o. Ẹgbẹ́ lékelèké ṣe ni wọ́n fàbọ̀ sílé. Májòyè àánú má dàrò ilé làbọ̀ sí mi oko.
DJ, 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 ah, ọ̀rẹ́ mi. DJ, stop music. Stop music.
DJ, stop it now.
Inú mi dùn lálẹ́ yìí. Inú mi dùn lálẹ́ yìí. Ọ̀rẹ́ mi. Inú mi dùn, mo fẹ́ ṣoore má lè gbàgbé. Ọ̀rẹ́ mi sọ̀rọ̀. Ẹ kó bẹ́ẹ̀, ẹ tí rí kankan.
Ẹ fóònù mi dà.
Lálẹ́ yìí ló máa ra mọ́tò tí mo sọ fún ẹ.
Ọ̀rẹ́ mi.
Ó pọ̀. Ìlàkà nọ́mbà ẹ.
Ó pọ̀ pa.
04733 478 93.
Oh, okay. Mo ti send ₦3 million.
Ọmọbìnrin tó bá lè ṣorí fún mi, mo fẹ́ fóun náà mọ́tò.
Àbí torí pé mi ìdá pé mo ti wà pẹ̀lú yín kájàdé tó dé ẹ ṣe kọ́kọ́ fún mi ẹ̀rẹ́.
Kò sọ̀rọ̀ lọ́rọ̀ sọ. Ọmọbìnrin tó bá fẹ́ ṣorí fún mi kàkàkà.
Kì í ṣe kínní, kì í ṣe kejì, kì í ṣe kẹta tí máa rí ọkọ yín club ní VI. Bó ṣe ń náwó yàfùnyàfùn lélẹ̀, àfi bíi páwọn lọ́lọ́run gbáyé fún dọ́là, pounds, bó ṣe ń ná nìyẹn. Ọ̀rẹ́ mi náà ó pè mí, ó sọ pé òun rí wọn ní last week ní club náà ló ti rí wọn níkẹjà. Ìkọ́ pè mí, ó sọ pé òun rí wọn ní Island. So me understand, mo dẹ̀ wo pé ní àbíbọ̀dá yìí ti wà òkè jù báyìí náà lọ, ẹ̀ẹ́dẹ̀ gbẹ́júlé face me and slap me tẹ́ ń gbé yìí náà lọ, because me understand, ẹ̀yin dẹ̀ nice sí wa bẹ́ẹ̀ ń ṣe sí mi ládùúgbò. Èyí tó wá surprise mi jù òun ni pé wọ́n ra mọ́tò fún yàn ní club ní àná alánà yìí. Ẹ̀yin dẹ̀ ní ẹ̀ẹ́gún mọ́tò, wọ́n dẹ̀ ra mọ́tò fún yàn.
Ṣé níyẹn Àfọlábí náà ọkọ mi?
Bẹ́ẹ̀ ni, ọkọ yín, dọ́là bó ṣe máa ń ná yàfùnyàfùn lélẹ̀. Èmi dẹ̀ ní ẹ mọ̀ pé nice sí wa, èmi ò dẹ̀ fẹ́ kó má dàbí pé èèyàn bá inú àbẹ́yàn ń ṣe èké kiri. Èmi ò dẹ̀ ń kọjá ìyá ara mi, torí ẹ̀ mo ṣe ní wá sọ fún yín.
Rárá o, kò ṣe èké.
Abánigbé kì í yáná, abọ̀rìṣà kì í sun òtútù.
Ọkọ mi lè lérí.
Èyí gangan kì í gbọ́ òòjọ́, ilé kan náà ni wọ́n ń kọ́ fún gbogbo wọn. Ìran sáré tètè tètè fọ́gùn ọdún o, ọjọ́ kan ṣoṣo.
Ilé ọ̀nà ẹ̀ jìn sí mi gan o. Jẹ́mi ní pọ́ǹkì báyìí.
Mr. Adéwálé, kí lẹ̀ ń ṣe? Ẹ̀ ń ká fruit. Ẹ̀yin kan náà láàní rí lé. Tẹ máa jí jáde, gbogbo lẹ́lẹ́ ti dọ̀tí, àwọn máa ṣe everything. Kí ló ń ṣe yín? Kí lẹ̀ ń wá kiri? Kí lẹ̀ ń ká fruit fún?
Wà woman, kí ló dé? Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ̀yin ni landlady ní àbẹ́yìn kí ni tí ń ṣe jẹ́ ẹ̀yin lẹ́ni lẹ́ni? Tí n bá jẹ landlady lówó, ṣé tó sì mí lówó, kí ni mo jẹ yín? Ẹ sọ tí mo jẹ yín fún yín náà.
Ìdọ̀tí tẹ máa ń ṣe tẹ́ kí n clean náà, tẹ máa jí jáde yìí náà ni.
Ìdọ̀tí wo náà ń ṣe?
Bẹ́ẹ̀ ni.
Ìdọ̀tí wo náà ń ṣe? Ẹ̀yin ọmọ kẹ́ fúrúùtù dára. Ṣé ẹ wá ẹ fẹ́ lọ ta ilé yìí di? Ṣèbí jíjẹ náà ló wà fún? Kí wàá ló fẹjọ́? Ẹ̀yin pípò yìí, bad luck everywhere. Ṣé nǹkan tí mo ṣe kí n dúró lé pẹ̀lú yín rèé tí mo ṣe máa ń wá bí tí máa ń lọ? Àbí kí ló dé? Ìmọ̀ táwọn náà, ìmọ̀ tó ń ṣe ń lé fúrúùtù yẹn, àwọn èèyàn kọ́ ló máa ká jẹ ni. Ẹ fẹ́ lọ ta ni. Kí ló ṣẹlẹ̀ gangan?
Ta ló sọ̀sọ̀kùsọ̀ fún ẹ? Kí ni gbogbo eléyìí báyìí sí? Ta ló sọ̀sọ̀kùsọ̀ fún ẹ?
Ìwọ ò mọ gbogbo nǹkan tẹ̀mí sọ. Àní níbo ló ti ń rówó sẹ̀? Níbo ló ti ń rí owó tó ń ná ìwà ọmọkùnrin yìí? Wọ́n lọ náwó tó bá ti dé club báyìí wọ́n ni. Wàá máa náwó yàfùn yàfùn ni. Wọ́n lọ tún náwó débi pé o tún fún yàn lọ́wọ́ kó fi ra mọ́tò sábà ní mọ́tò.
Ibi tí wọ́n fún ẹ ò ti jókòó kò rò nìyẹn. Wọ́n ní ẹ tó bá máa dáṣọ fún yàn tọrọ ẹ̀ láwo. Ṣé mo ní mọ́tò? Mi ò náwó fún anybody. Mi ò náwó club. Mi ò ra mọ́tò fún yàn. Kí ló dé tó wá fẹ́ para ẹ? Kí ló dé tó fẹ́ fún ẹ lápá tension?
Kí ló dé tèmi ṣe fẹ́ fún ara mi lápá tension?
Yes now, kí ni túmọ̀ gbogbo eléyìí?
Sórí ìwọ ọmọkùnrin, ó ń wá wàhálà o. Ó ń wá wàhálà bí mo ṣe ń sọ fún ẹ yá. Ìwọ náwó, wàá dé club, wàá máa ṣe bó ṣe wù ẹ́. Àwọn tó lè sọ fún mi, mo trust wọn bàjẹ́. Wọ́n sáré bí kò tún ná pounds, ó ná dọ́là.
Mo fọ́ o, wọ́n tún parọ́, èmi ná dọ́là. Ibi mo ti fẹ́ rí dọ́là. Iye èlò mo mọ̀ kọ́ ṣe dọ́là. Nígbà tí dọ́là wà ní 420 ni mo ti fojú kàn gbẹ̀yìn. Nísìnyí bí i 470, 475 ló ń ṣe ń sìn. Ẹ báwo mo ṣe wá fẹ́ rí dọ́là?
Kí ni ìwọ ṣe mọ iye tó ń ṣe dọ́là? Kí ni ìwọ ṣe mọ iye tó ń ṣe dọ́là sórí?
Mo ń ka news.
Ìwọ ń ka news.
Mo ń ka news. Wọ́n Bọ́láńlé, má pè mí lẹ́mi o. Má pè mí lẹ́ni. Má pè mí lẹ́mi o. Ó jẹ́ fi mí lẹ̀ náà. Fi mí lẹ̀.
Ṣé wọ ibi tó ti ń lọ?
Bọ́láńlé, fi mí lẹ̀ o.
Ṣé wọ ibi tó ti ń lọ?
Bọ́láńlé, fi mí lẹ̀ o.
Wọ́n jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Gbogbo jọ́kíjọ́sẹ̀. Ìjọ́kíjọ́ tí wọ́n bá sọ fún ìbọn yẹn kan, bọ́jọ́ níta ló wà máa bẹ débẹ̀. Máa wá débẹ̀ ni máa ṣe bàbá wẹrẹ fún ẹ. Òfin gbogbo lẹ́lẹ̀ wọn lọ lọ́nà ọmọ tí ì rọwọ́.
Wọ́n fi mí lẹ̀ yọ.
Níbẹ̀ rẹ̀ mọ́.
Màá commit domestic violence o.
Níbo?
Màá kọ́.
Láyé.
Báwo ni Àjàyí? Ó kú oríire.
Àwa ni.
Oore náà bẹ̀ kalẹ̀. Àmúbọ̀ yọ̀gbọ́n o. Ó jẹ́ 3 million.
Èyí náà dé lágbára lọ.
Àmì o, àmì o, àmì o.
Èmi náà lè believe o. Èní mo ṣe mọ̀ pé iṣẹ́ kọ́ lówó, ìbùkún Ọlọ́run ló mú nílà láìsí làálàá. Láti good 6 years mi ìrírí owó yẹn lákàntì mi rí. This is first time. Ó dàbí miracle ni o.
Bọ́lá ti máa ṣe Ṣé nìyẹn ọ̀pọ̀ oníṣẹ́ àrà bó lè ṣe máa wọlé tọ̀yàn nìyẹn. Kí wàá ní nǹkan òkókó tó fẹ́ fowó yẹn ṣe ń sìn? Ṣé mọ́tò tí wọ́n sọ fún ẹ kó rà, ṣé òun náà ló máa rà?
Ah, àǹtí, mọ́tò kẹ̀. Ilé sọ̀rọ̀ mọ́tò mo ṣe wà yìí. Tó bá di weekend, mo ń lọ lùwà. Mo fẹ́ ṣe wedding. Tẹ́nikẹ́ni ò tí ì ṣe ní lùwà tó máa lárinrin, tó máa ròyìn, tí ò ní sẹ́lẹ́gbẹ́. Yes.
Ẹ̀rín ẹ̀ ò pa mí. Ṣé ìwọ náà ò gbọ́ òwe Yorùbá ni tí wọ́n ní àkọ́ní owó ọmọdé àkàrà ló fi ń jẹ?
Aróríire ni wedding. Àǹtí, aróríire ni.
Wo tó bá mú inú mi ti ẹ̀dùn pẹ̀lú ló ń lọ. Ilẹ̀ pọ̀ rẹpẹtẹ tó lè fi dáko. Tó bá wá gbin àgbàdo, tó gbin iṣu, tó gbin nǹkan oríṣiríṣi pẹ̀lú 3 million, tó bá máa fi di ọdún tí ń bọ̀, ó dá mi lójú wàá ti pa 6 million.
Wo tó lẹ sọ o. Nǹkan kékeré báyìí lè máa fi ṣìnà o. Ọkọ̀ mi ò lọ síbi tẹ́rọ kan lọ yìí rárá o. Ẹ ṣé, ayé yóò ní bàjẹ́. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé o. Ẹ kú làákàyè. Ọlọ́run ní ba làákàyè yín. Ẹ ṣé gan. Ẹ ṣé gan, àǹtí.
Ẹlẹ́.
Kí lọ yóò mi sọ̀kadà rẹ?
Gbogbo nǹkan ló ṣe, general overseer problem ni. Sórí eléyìí wèrè lọ́mọ yìbò tó ta fún mi, ẹ̀ẹ̀mejì mo lò yẹn paná, kò ń ṣiṣẹ́. Ṣó wàá rí plọ́ọ̀gì, ó máa ń kó epo mi báyìí ní bí ẹ tó wà lákẹ́dẹ̀mì. Ó burú jáì. Ṣó wàá rí kíní bírèkì tẹ̀yìn? Ó bá mú díẹ̀ kan fi mí sí fírì ní ikú ní straight bolúwẹ̀ ò bá tẹ̀ dáadáa tí ó sùn.
Àrùn kì í bẹ láàrẹ̀ pọ̀ o.
Ó pọ̀.
Ẹ ìwọ òwe ẹ gbọ́ tó mọ̀ mi bá sọ̀rọ̀ ẹ mú 13 spanner. Sọrí jẹ́ni ló mú mi á sí ibi corresponding kí àwọn tenant rẹ̀ kàn mí ṣe kí àwọn ènìyàn fẹjọ́ sún mi.
Ọ̀rọ̀ ọ̀kadà yìí sú mi, kò ṣe kékeré.
Sọ́kadà yìí.
Lọ́ọ́ má jẹ́ kárí sùwọ́ náà gbà ó ti pẹ́ mi.
Èyí sì wà ládìí rẹ̀. Ayé ìyànra àdúgbò wọn fẹjọ́ àwọn tenant rẹ̀ ọmọ ẹ̀fẹ̀ sùn mí.
Lóde ṣó máa tọwọ́ bọ̀ mí nímú ní ewé ní wèrè kan. Mo gbọ́n tó ń sọ tẹ́lẹ̀. Téèyàn bá ti di lánàá tó kọ́lé mi ní kó má kọ́lé ni. Rántí pé gbogbo èdè wèrè yìí mo gbé lè ṣàrí o.
Èmi náà má ṣe ọgbẹ́dẹ̀ rí à.
Ìdókò gangan tó bí precise ni mo gbé o.
Nǹkan jẹ́ kébìrì lẹ̀ pọ̀ láàrin mi.
Ìṣàpànà apá ó bá bí mi sọ̀rọ̀ orí burúkú ní àwọn tẹ́nàtì mi ṣe kí ni. Kí ẹ ṣe tẹ kàkà kọ́ fà ṣe jẹ̀ṣà máa ṣàgídí wèrè níbẹ̀.
N kò sì hàn ní sùúrù kò gbọ́ tèmi agídí rẹ̀ náà ní gbogbo àdúgbò agídí ni. Ah, kí ló dé? Wọ́n yẹn bí àwọn ará tẹ́lẹ̀tì rẹ̀ ṣe mí ṣe, wọ́n yẹn hùwà bí ọmọlúwàbí rárá. Wọ́n yẹn bí kan sọ̀nìyàn lẹ́nu, bí kan hùwà sá, bí kí ó rí rẹ̀ kankan máa hùwà bí ẹni kó rí ẹ̀ pé ládùúgbò. Sọ̀dẹ̀mọ̀ yéde dáa kan máa sọ̀rọ̀ ọ̀rọ̀ rẹ ní iwájú tèmi kémi yá ṣe bẹ́ẹ̀ ni pé mẹ́gbọ́ torí àwọn Yorùbá ronú ọ̀pọ̀wé àwọn yín káàdì tí báyìí gbọ́rọ̀ náà ṣe sọ lójú ọmọ rẹ̀.
Nígbà yìí ó máa sọ̀rọ̀ fún mi lẹ́sàn yìí, mo wá kó gbogbo kánù pọ̀rí nígbà yìí rárá wò pọ̀ ọmọ Iléṣà ni wọ́n o, ìwọ ń sèdè gidi o, èmi ò lọ́pọlọ o, kò sí tó wà ní Iléṣà tí mi ò mọ̀, ó dóko o, gbogbo bẹ́ẹ̀ ni mo mọ̀ pátá délẹ̀ tó fi délẹ̀. Máa sọ̀rọ̀ má láyé wo bí máa sọ ọ̀rọ̀ àwọn tẹ́nàtì mi láyé, gbogbo wọn very good human being. Mo ṣe rìhásà fún wọn, mo ṣe audition fún wọn.
Ṣé ìṣe ìsọ̀pàdé fẹ́ gbáyé wọ ọmọ? A ó dẹ̀ máa gbà mí lọ́wọ́ ọmọ burúkú kẹ́ ẹ. A dẹ̀ mí sọ̀rọ̀, ó dẹ̀ mí ná kí ni mọ́, bẹ́ẹ̀ ni ó bí náà gún mi lójú.
Mo ti dé ni kẹ́lẹ́ mọ̀ kẹ́ mo ti dé ni sà.
Ń ọba mọ̀dé kan tó dàbí ìdè.
Àwọn àrítẹnimọ̀wé àfàpàdìpàdì gbogbo tí kò tí wọ́n lẹ́tẹ̀.
Kìnìún mo ikọ̀ mú spanner 13 spanner mo ikọ̀ kwada.
Ọ̀nà nìyí 13 tẹ́ pé kí n kó wá náà mo kó wá ẹyọ kan tó jẹ́ 14 lórí rẹ̀ mo ṣe yọ́ lẹ́nu.
To God be the glory. Ṣé wàá gba spanner síbẹ̀ àbí kó tún máa gbogbo aṣọ lẹ̀ sá lómi?
Ṣé nígbò ikọ̀ mọ̀ mú 13 spanner ó dẹ̀ bá mi wò ṣe wo 13 spanner.
Mélòó ló kà? Ṣé bó o ní kó mú 13 wá? Ṣé bó kà ó pé 13?
Ẹ̀gbọ́n spanner
Ṣé bí 13 ní gbogbo tó kó wá fún?
ẹyọ kan tó jẹ́ 14 mo ti mú kúrò.
Kí ló wá ṣe tó bá dì mbẹ́?
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 10, 12, 13.
Ìjẹ̀ṣà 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 onídìí àmójútó o. Oníkọ́mọ kó 13 spanner wá, ibi ni mo wà. Ó dẹ̀ kó 13 wá, ó ló fi 14 lẹ̀, kí ló ṣe nísìn?
Kí ló dé kọ́ tó mi bọ́ mọ̀ sọ̀rọ̀ bí iye wọ́n mọ̀ kó yẹ kájọ là ní gbájú kí n bá ikọ̀ nìyẹn mú 13 spanner ṣe bó ní 13 kàbí tún kìíní plọ́ọ̀gì níbẹ̀. Mo ike mú 13 spanner ọdún mélòó lọ yọ ti lò níbẹ̀ náà.
Mo ti lò bí 5 years and a half ni mo ti lò.
Ikú tó bá wá tọ́ sí ni kó jẹ́ kó kú nísìn. Mi ò mọ̀, orí ẹ̀ ti bàjẹ́.
Tó bá tiẹ̀ jẹ́ pé àtètè á kú ní ìbásùn ọtí á padà ló 20 years níbi ọ̀yẹ́ mọ̀ kankan ní gbogbo ikọ̀.
Mi máa mọ̀ sọ̀gá.
Máa nà télọ̀ lélẹ́yìí.
Olórí burúkú 13 péré.
Ìgbà tẹ́ ẹ sọ dáadáa fún mi, mo gbọ́ pé kí n kó 13 wá.
Má wọrí jọ.
Ó yẹ kan tó dẹ̀ jẹ́ 14 mo dẹ̀ mú yẹn kúrò sá.
Tèbí bí ẹ lọ síbi kọ́sẹ́ lọ mí yọra bọ́dì ẹnu rẹ̀ ṣe mí òkú gábíà lógún ọjọ́ níbẹ̀ nípa ìyẹn kí mo mi bá ọ sọjà rẹ nípa.
Ṣé mo fẹ́ bọ́ ń bí báyìí lé ní báyìí wọ́n lọ? Ṣọ́ máa tún ọ̀kadà ìṣe? Wò má tí ì sọ yìí, ṣé kò ń ṣọmọ ìlú máa tún ọ̀kadà ìṣe?
Ànígbèsọ̀pọ̀ náà fẹ́ gbáyé mi kí mo dẹ̀ mọ̀ bọ́ ṣe burú tó ìwọ kọ́ yíò lọ sóko baálẹ̀.
Mo ń gbọ́ ẹ̀hẹ́, kí ló láwọn tẹ́nàtì mi ṣe?
Àyè ìwà burúkú kan yan mí wù láàrin gbòòrò ní ìdá.
Ó wá túmọ̀ sí pé èmi ò mọ̀ wọ́n dáadáa kí n tó gbà wọ́n sílé.
Kóró gbálẹ̀ lu yàrá ya ẹ fọkadà lẹ̀ nà fọkadà lẹ̀ ẹ má bà.
Mo yé mọ̀ sọ̀kadà mọ́ ní ọ̀sẹ̀ o.
Ẹ àtótó arére, mo kí dédé yín o, mo ní di response iṣẹ́ ìyá wèrè.
Àwa náà kì í bá.
Èmi kúrò ní àwọn láńlọ́ọ̀dù tó ń tójú bọ́lé mọ́yé ọbẹ̀ tẹ́ ẹ sè ìgbà èyí tó ń dún àti èyí tó ń rùn, mi ò ráyè wèrè. Mo dẹ̀ mọ̀ pé dédé yín náà ti tọwọ́ ọmọ aráyìn bọ̀ṣọ, gbogbo yín èlẹ̀ sanwó lé. Àmọ́ àwọn bíi méjì wèrè kan tó yẹ pé gbèsè ló máa padà pa wọ́n láyé tán wá, mi ò ti ráyè tiwọn. Ohun tó wàá gbé mi débi lẹ́nìí, àwọn landlord association, àwọn ni wọ́n wí fún mi pé ẹ ti sọ ilé di ilé wèrè. Wọ́n ní báriwo bá ń lọ gèè, wọ́n ní bí pàṣọ bá ṣe ń kọrin báyìí bí ìrìlé ni òṣùpá máa kó lẹ̀, Naira Marley máa là wọ́n láàrin. Wọ́n lè wá máa sọ lédi ilé tẹ́tẹ́, ẹ̀ ń ta tẹ́tẹ́ sórí burúkú fẹ́ ṣe yín náà. Abẹ́wò ní wèrè gan, ta ló fẹ́ sọ lémi di ilé gambila?
Bàbá sàn láàrin ajé ní múni pẹ̀kọ̀rọ̀. At this juncture, ó yẹ kẹ́ ẹ ṣe kí ni kẹ́ ẹ sojú abẹ ní kò ní àwọn wo gangan náà ta tẹ́tẹ́ ẹ dẹ̀ ń kojú. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ náà.
Jẹ́ kí èmi náà sọ tèmi, ò ní respect àgbàlagbà sọ̀rọ̀ sáré bẹ́ẹ̀ kí n tiẹ̀
Ẹ kí ló ó ṣe ń kẹ́yìn lára? Ẹ wò, ẹ má bínú, ẹ̀yin mo bá lọ́rọ̀.
Wájú àgbàlagbà, idiot.
Wo, mo mọ̀ wọ́n sọ láàrin ajé ní mú ní pẹ̀kọ̀rọ̀, àwọn rè àwọn wèrè tó ń ta tẹ́tẹ́ bí ni.
Àbájọ.
Inú mi dùn.
Ẹja nù.
Ṣé lọ́mọ pa?
Wọ́n ṣe ní ta tẹ́tẹ́ nígbà tí o bá ti ṣiṣẹ́ lọ, ẹni tí o bá ti ṣiṣẹ́ lọ́wọ́ rẹ̀, kí ni o mọ̀ sí? Tẹ́tẹ́ náà ni o mọ̀ ta. Èmi tí mo ń lẹ̀rọ mi, gbogbo nǹkan tó wọlé tó jáde ó ní mo mọ̀. Wọ́n ta tẹ́tẹ́ ju. Ẹni lẹ́yìn tó wà Uber wọ́n ti gbà. Èmi iṣẹ́ tó ṣe tẹ́lẹ̀ wọ́n ti gbà ṣẹ́ lọ́wọ́ ẹ̀, wọ́n ní iṣẹ́ ló jẹ́ kọ́ mọ̀ ta tẹ́tẹ́.
Ọlọ́yọ̀, ó kọ̀ǹfàmọ̀. Á dáa fún ẹ.
Confirm ni mo ṣe fún
Mo mọ̀ pé ẹ lè níṣẹ́ ìwọ tó tiẹ̀ ṣojú dúdú bíi kiwi polish.
Ẹ jẹ́ má bínú, tábà tiẹ̀ ń ta tẹ́tẹ́ ká tiẹ̀ àṣùn pa ń ta tẹ́tẹ́, ó kẹ́ àti ẹ̀ ń ta tẹ́tẹ́, ṣé òun yìí la fi ta ni? Àbí sọ́mọ kékeré ni wà ní tá a lè ta ẹ kí n tí ẹ wá bàbá, ẹ fi gbogbo yẹn lẹ o.
Ṣé mi ló ń bá wí báyẹn? Èmi náà yá wèrè gáàdẹ́mi ti kára mi bí wèrè má bá mi sọ̀rọ̀ ẹ̀ mọ́. Tíjà ẹ bá kọ́ lóde máa ta tẹ́tẹ́ bẹ́ẹ̀ ni máa sọ lédi ilé tẹ́tẹ́ mọ́ mi lọ́wọ́.
Landlord.
Kẹ́kọ̀ọ́ sì síwájú.
Tẹkùrọ̀ tẹkùrọ̀.
Ìyẹn ẹ̀kọ́ tẹ́kọ̀ orí burúkú wo ló ń tẹ́kọ̀ máa pọ̀. Ìyẹn ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kejì, ẹjọ́ tó yọ lọ. Ṣé ẹ fẹ́ sọ léyìí, ẹ fẹ́ sọ léyìí dàkìtàn mọ́ mi lọ́wọ́ ni? Wọ́n nígbà mi gan ẹ gbogbo páàdì kan ṣeré káàkiri yúùsù kọ́ńdọ̀mù oríṣi ẹ yá wèrè ni. Ṣé ẹ fẹ́ gbalẹ̀ mọ́ mi lọ́wọ́ ni? Tó bá jẹ́ ẹ bá mi ń gbà tẹ́ fẹ́ kó wọlé iṣẹ́ yìí máa sanwó fún mi. Mò ń gbọ́ ẹ.
Ẹ wo bàbá landlord, Ọlọ́run á bá mi tún ti yín ṣe. Ṣẹ́ni bá ṣe pọ̀ tó nínú ilé yìí, èmi nìkan ṣoṣo ni mò ń gbálẹ̀. For the past weeks, ọ̀sẹ̀ tó ti kọjá tipẹ́tipẹ́ láti oṣù bíi mélòó kan, èmi nìkan ni mò ń gbálẹ̀ nínú ilé. Ẹ jọ, ṣé ẹ gbálẹ̀? Èwo nu yín ló gbálẹ̀ recently? Èwo nu yín?
Ṣé lè tọ́ ọlọ́yọ̀?
Ẹ èmi kàn máa ń jí bọ́tà, máa kàn rí pélé ẹ̀ tí mọ́. Èmi rò pé àwọn àlejò
Tílẹ̀ bá wá ti mọ́ tán, àwọn àlùjọ̀nnú ló ń bá wọn gbà. Ó ṣe ya wèrè lẹ́dàá báyìí náà bí láì ṣe rí lọ́pọ̀lọ́ ẹ̀ ṣe tó.
Ẹ wo bàbá landlord, gbogbo ẹ̀yìnkùlé, gbogbo pásẹ̀jì, gbogbo wájúlé, èmi nìkan. Ẹ dẹ̀ mọ̀ pé iṣẹ́ ẹ̀yìn ni ilẹ̀ gbígbá.
Á dáa fún ẹ.
Gbogbo wọn kò sí kankan nu wọn tó fi ọjọ́ kan báyìí béèrè wípé ẹjọ́ ta ló ń gba ilẹ̀ inú ilé yìí, àbí kò tiẹ̀ fi ẹ̀mí ìmoore hàn.
Wá ní kókó ọ̀rọ̀ tó ń sọ lẹ́sẹ̀, mo ní mo kú iṣẹ́.
Ṣé bí ẹ tiẹ̀ kí bó jẹ́ ₦500, ₦1,000, àbí ordinary 300 kọ́ má lè dá fún mi.
Àǹtí, ṣèbẹ́yìn lẹ̀ ń gbálẹ̀.
Èmi ní ìṣe ìgbálẹ̀.
Tí bàbá kọ́ mi màá gbà kọ́ mi wọ́n rán ọkọ gbálẹ̀.
Iṣẹ́ obìnrin ilẹ̀ gbígbà o, ẹ má
Tó bá jẹ́ kíkẹ́ àlè.
Ó dá, ó dá tax collector, ó dá léèyàn.
Landlord, ẹ jọ̀ọ́ ẹ má bínú. Kí ló dé tí ẹ̀yin fi ẹrù ẹlẹ́rù tẹ fà sórí tẹ wá fa tọ̀dọ̀ yín dání? So àṣeyàn tí employer rẹ̀ síbi iṣẹ́ láì jẹ́ pé wọ́n pè.
Ìtumọ̀.
Òun ló ń gbálẹ̀, ó lóun fẹ́ máa sanwó, èmi ò mọ̀ pé ó sì bẹ́ẹ̀. Ò bá ti gba company lọ.
Ọlọ́yọ̀ gbọ́ wá, ọlọ́yọ̀, ọ̀rọ̀ dọ́rọ̀ wá. Ṣé orí bó ṣe wà yìí ó wúlò fún kọ̀ọ̀rà, ó tún ṣọ́ọ̀tì fòyìnbó. Ọ̀rọ̀ burúkú wà lẹ́nu ẹ̀. Wo ó kú oríire, ṣùgbọ́n owó yẹn náà pọ̀, bóyá 200 àbí.
Àní kò lè yọ owó tó bá jẹ́ kíkẹ́ a lè kí yín, anything tó bá jọ mọ́wọ́ ẹ gbàgbé ẹ o. Bí a tẹ bá gbé ní Saturday, káwa gbé ní Sunday.
Tó bá jẹ́ ìdọ̀tí lẹ́yìn bá wọlé lẹ̀ bá jáde, ṣé màá máa gbowó òkú?
Ẹ jẹ́ wọ́n sọ pé lẹ́kọ̀ọ́ àgbà ni.
Àbí tó bá gba ti Saturday, màá gba ti Sunday.
Ẹ jọ, ṣé ìpàdé ti tán? Èmi níbi tí mo lọ o.
Ẹ ó lè fo gbọ̀nà kó fo
bàbá ẹ lórí. Ẹjọ́ ti pọ̀ jù.
Alẹ́ ẹ̀kọ́ lẹ́kọ̀ọ́.
Ẹjọ́ ti.
Ẹ ṣàrí pé gbogbo bẹ́ẹ̀ ń sọ̀rọ̀ látàárọ̀, mi ò dá sí i torí kò kàn mí. Mo lálejò nulẹ̀, ó dẹ̀ ti fẹ́ pè mí pa. Mo ń tẹ fóònù, mo ń tẹ mọ́ra ni.
Náírà wo bó ṣe ń bá mi sọ̀rọ̀ bí ọmọ secondary school, orí ẹ̀ bàjẹ́, èmi ló ń kọ́ kọ́ kọ́.
Tó máa ń lálejò ni.
Àlejò ọkùnrin.
Ẹ ń yan àlè nínú lẹ́ńbí.
Àjọgbálé ni àbájọ sanwó lé.
Ẹ̀lò Naira Marley, Ilé tó ti lálejò yẹn, ta ló kọ?
Èmi ò mẹ́ tó kọ, bàbá jẹ́ Fèmí lẹ̀ o.
Ẹ sà, ẹ sà, ẹ sà, Sienna tó wà ń ta yẹn, àwọn ló wá wá.
Orí tó bá ti sọ̀rọ̀ ṣùgbọ́n sẹ́ máa
Oníṣìnà ni.
Sienna tó wà ń ta, àwọn ló wá wá.
Ẹ wo bàbá, ẹ dúró, ẹ dúró, ẹ dúró ká tó lọ o. Ìjọba ní ká innovate ilé yìí o, ìgbà lẹ fẹ́ rẹ̀ tẹ́fẹ́ ṣe gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ bá ti rẹ́ lè yé mi ò ní sanwó.
Sórí jẹ́ kí n sọ ọ̀gá fún ẹ.
Owó tí mo jẹ gan.
Sórí nǹkan tí wọ́n máa ń pè sí tí òbí
Tọ́ bá ti bí ẹ.
Bàbá náà lọ. Ẹ sọ fáwọn tó máa jẹ gbèsè àtàlí lọ.
sórí nǹkan tó máa ń pè sí.
Wọ́n máa jẹ gbèsè àtàlí lọ. Wọ́n máa jẹ gbèsè àtàlí lọ.
Sórí nǹkan tó máa ń pè sí. Sórí nǹkan tó máa ń pè sí.
Ẹ má lọ wá. Ṣé má lọ wá ni?
Èmi no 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 fi mílẹ̀ mi ìmọ̀ gbádùn mi ìmọ̀ níṣẹ́ lọ́wọ́.
Ẹ fi wọ́n lẹ̀. Ẹ wò bí.
Ẹ wo daddy, bó ṣe jẹ́ nìyẹn o. Bọ́rọ̀ yẹn ṣe rí gangan ni mo sọ fún yín. Wọ́n ní tó bá dé club báyìí, a máa náwó bí abùjẹbùdànù ni. Wọ́n tún sọ débi pé ó fún yàn lówó kó fi ra mọ́tò.
Ẹ̀yin ti ní mọ́tò ni.
Bọ́n ṣe ń bi nìyẹn, àní o. Àní o.
Ó dẹ̀ rà fún yàn.
Ó ń rà fún yàn. Tí ò bá ti ń ṣe gbogbo káràkátà tèmi gan struggle àti ṣe ni. Ẹ wo, yàtọ̀ sówó oúnjẹ tó ń filẹ̀ ńlẹ̀, àṣírí ò bá ti tú o.
Ọlọ́run ní jẹ́ ká ṣe lè yín tú.
Ẹ wo daddy, ẹ bá mi béèrè lọ́wọ́ ẹ o. Ẹ bá mi tẹnu dáadáa torí pé ẹ̀rù ń bà mí. Ẹ̀rù ń bà mí, ẹ̀rù ń bà mí o. Tí n bá lè sọ fún yín pé ẹ̀rù ń bà mí, ó yẹ kó yé yín o.
Ó yé mi sẹ́, ọmọ yín ó ṣàgbàfọ̀, ó ń káṣọ wálé. Ẹ rójú olè ẹ mú. Ọ̀rọ̀ ẹ yé mi. Ẹ má kọ̀ mí nù o, ẹ fọkàn yín balẹ̀. Èmi á ránṣẹ́ pé gbogbo bọ́rọ̀ yìí bá ṣe jẹ́ ló máa ṣàlàyé fún mi. Torí màá tẹ̀ nínú. Bọ́rọ̀ bá ṣe jẹ́ gbogbo ẹ̀ pátá ló máa jẹ́ kó yé mi.
Ó dà, kò burú, ó dàbọ̀ sà.
Mo ti gbọ́.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé. Òun náà wò.
So, ẹ̀gbọ́n, máa ṣe bẹ́ẹ̀ ṣe sọ.
Eh? No problem.
Adẹ́gẹ̀. So kò sí problem at all.
No problem. Èmi gan máa expect call ẹ̀.
No problem, no problem, ẹ̀gbọ́n, kẹ́ take care.
Ayẹni, ẹnu nọ́mbà lélẹ́yìí.
Ẹ̀gbọ́n. Ah, ilé wa wà ní mọ́tò ni. Ó kàn ní kí n fi stroll wá sọ́dọ̀ yín ní jèrè.
Ọkàn ní kò fi lè stroll wá sọ́dọ̀ mi.
Yeah.
Ayẹni, ọ̀rọ̀ ò fẹ́ yé mi o.
Àlọ́nà wẹ̀.
Ah, lọ́nà tó pọ̀ ni. Tó bá máa wá sọ́dọ̀ mi, different cars ló ń gbé wá. Ẹ́ o tún máa gbélé wá sí hòtẹ́ẹ̀ tí ó ṣe já ní àbí? Wá, ọ̀nkù ẹ̀ náà fẹ́ mọ ọ̀nà.
Ẹ̀gbọ́n inú sí mọ́tò.
Níbo ni wọ́n bẹ́ẹ̀ tí ń rí gbogbo owó tó fi ń ra mọ́tò yìí tó ń kọ́lé níbi tó ń kọ́lé lọ́hùn? Ẹ́ má jẹ́ ìbá fa ọkọ̀ ẹ̀ sẹ́yìn, kí ló ń ṣẹlẹ̀? Ṣàlàyé fún mi.
Ẹ̀gbọ́n, kò sí nǹkan. It's just one of those things. Ó normal náà ká ra mọ́tò.
Look here, mo sọ pé kò tẹ̀ jẹ́ kí n mọ ibi tó ń gbé. Bóyá tí n bá wá ń kí ẹ nílé, wàá lè fi àwọn nǹkan kan àbí àwọn nǹkan kan wọ̀n mi. Last time tí n sọ pé kò jẹ́ kí n mọ ilé ẹ̀, ó sọ pé òun kọ́lé sí VI, ìgbé tó bá ti parí yẹn, ẹ wàá jẹ́ kí n mọ̀, wàá fi bẹ̀ wọ̀n mi. Ṣó wàá da Ayẹni? Ipe kí n má mọ ibi tó ń gbé, ibi tó ń jẹ sí, ibi tó ń wọ̀ sí. Kò dáa, kò dáa.
Ẹ̀gbọ́n, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ̀yin ẹ má worry, mo ti sọ fún yín times with that number. Ẹ má wá sílé mi, ó máa sún yín. Ṣé ẹ rí ilé tí mò ń gbé ń sìn, mi ì fi bẹ́ẹ̀ ń sílé. Ṣé wàá dáa kí ní kẹ́ máa bọ̀ nílé o, ẹ máa wá dá jókòó, ẹ máa wo tẹlifíṣàn mi ní sílé ni. Bọ́ ṣe ilé tí mò ń kọ́ sí VI yẹn, ah, ẹ̀yin má worry. Ibẹ̀ máa gbé tó yẹ pé máa kọ́ ọ́fíìsì bẹ́ẹ̀, ẹ̀ kò ní ní pé mò ń jẹ́ kiri. Ṣé tí bá wá, ajá máa wá, ajá máa ṣe fàájì.
Ayẹni, Ayẹni, ṣo fẹ́ gbọ́ tọrọ? In the next 1 month to 2 months, tó o bá ti jẹ́ kí n mọ ibi tó ń gbé, èmi kò fẹ́ rí ẹ lọ́dọ̀ mi.
Ṣé ìbá mi jà?
Ẹ ọ̀rọ̀ ọjà kọ́ leléyìí. Ah, òun ra mọ́tò, òun kọ́lé, òun ṣe tọ̀hún, òun ṣe tibí. Mi ò mọ wíèsì ẹ, mi ò mọ ibi tó ń wọ̀ sí. Tọ́hún èèyàn bá béèrè lọ́wọ́ mi pé ẹ ń bo làbúrò mi ń gbé o, kí n má lọ sọ pé ibi báyìí ló ń gbé. Look here, tó o bá ti jẹ́ kí n mọ ibi tó wà àbí ibi tó ń jẹ sí, ìwọ náà má jẹ̀bi mọ́. I just give you 2 months.
Ẹ̀gbọ́n, ṣó tó yẹn ni?
Ó ju bẹ́ẹ̀ lọ, ó ju bẹ́ẹ̀ lọ. Mo kàn ń bẹ́ẹ̀ ṣe léré látijọ́ yìí.
Ó dẹ̀ ẹ má bínú.
It's not right now. Ah, kí ni mo á jẹ́ ń pẹ́ fún?
Ẹ má bínú.
Ẹ, mo bínú, mo bínú, má sọ pé mi kí n má bínú. Mo bínú. 2 months tó o bá ti jẹ́ kí n mọ ibi tó wà, ìwọ náà you don't just come near me, please.
Ẹ̀gbọ́n, kò tiẹ̀ ní tó yẹn.
Ló bá pọ̀ lọ́wọ́ ilé ìkún ó kẹnu o, Ọlọ́run ó ti yá. Ó kí n tún kó mẹ́ta sí i. Ọwọ́ ti kún o, ó yá bẹ̀rẹ̀ báyìí, ó yá lọ báyìí. General market, general market, pick two, pick two, one, hold on, continue.
Kí ló dé?
Yé paripa. Ní ti máa fojú ẹ̀rí lẹ́nu, ó ò ní rántí ilé mọ́.
General market.
Ok, Wá ṣe.
Mo ló general market aláìmú general jọ.
Mo ti mú farabalẹ̀.
Fún mi èmi mú gùn ni.
Èmi ò lè ṣojúrò òun nìyẹn. Hold on. Pick two. Pick two last card. Check up. Ọ̀gbẹ́ni afọ́jú òkè ń play o. Ṣọ́ọ̀ṣì fẹ́ lọ sí.
Sásọjí. Sásọjí. Kí ló ṣe ibi tí báwo ṣe ẹ̀gbọ́n bó ṣe pariwo lọ? Ṣé ẹ wá jàre? Ẹ kí ló ṣẹlẹ̀? Kí níbo lẹ̀ ń sá lọ báyìí?
Ẹ kí ló fẹ́?
Hey, láàrin èmi àti yín, ẹ bá mú kan tó dá wa pọ̀.
Kí ló dáa pọ̀?
Owó tẹyọ lọ́wọ́ lọ́yọ̀ lẹ́ẹ̀kan bẹ̀yẹn.
Wà ó wọlé ọlọ́yọ̀, àbúrò ń ta ẹ̀.
Ikùn tẹ yín ni, ẹ má jẹ́ kí n dá sọ̀rọ̀ fún yín o. Ẹ bá mi mówó tẹyọ jàre.
Àlàyé farabalẹ̀, kí ló ń ṣe ẹ̀? Fẹ́ ṣe wípé ṣé wàá tẹ́jọ́ dàkọ́pọ̀ ní ìdè farabalẹ̀.
Owó tayọ dàpọ̀ náà ni mo ní kẹ́ fún mi yẹn, simple.
Owó kí ni kí n fún ẹ?
Ó tiẹ̀ ti da nice one, ó ti yé mi. Ẹ fẹ́ jẹ́ kí gbogbo ayé gbọ́ gbogbo nǹkan tá a ṣe tí lè fi jóná. Ẹ má wọrí, má lọ sọ, má lọ sọ.
Wá wá náà, kí ló ń ṣe ẹ̀? Ọ̀rẹ́ ń ṣe wípé fìyẹn lẹ̀, kí ló ń ṣe ẹ̀? Ọ̀rẹ́ ń ṣe wípé ṣé bọ̀rọ̀ ni ẹ?
Ẹ yọ owó jáde jàre.
Wá mo kàn ẹ́ fún ẹ ní o, mo farabalẹ̀ o. Gbà lọ́wọ́ mi jáde, ṣe ni pé èló ń lò ó ni.
Èló leléyìí sìn? Èló leléyìí?
Aláyé àwọn àṣẹ bẹ́ẹ̀ wọ́n o, wọ́n á ṣe wípé ọjà.
Èló leléyìí báyìí? Mo kàn gbà lọ́wọ́ yín ni o, torí pé mi náà ní ìdówó ni o, àkúmọ̀ye tẹyọ náà. Olè òṣì àti kékeré ló ti máa ń bá wọn lọ.
Ọlọ́yọ̀. Ọlọ́yọ̀. Olówó mọ́ báwo. Àyè tó ti sí sára wà pọ̀. Ọ̀gbẹ́ni.
Mo blame ọ.
Ọlọ́yọ̀. Ọlọ́yọ̀.
Olúbàdàn.
Ọ̀gbẹ́ni mo ti jẹ́ wa kó jọ.
Ó ti jẹ. Ẹ ìgbà sójà lóòótọ́ ni.
Ó jẹ ó jẹ ó jẹ. Òun ló lè ní.
Ṣé màmá fi yẹn parọ́?
Ó ti jẹ kí n kówó fún.
Òun ló lè ní.
Bá ń kówó jáde.
Èè má kó o fún.
Ọmọ aláàsì mi. Ẹ jọ. Ibi ni mo jókòó sí. Wọ́n sẹ̀ ní bàbá yìí. Ẹ jọ, ta ló kówó náà ẹ̀yin méjèèjì gangan náà? Because mo ti wá owó lápò mi, mi ò mẹ́ni tó kó nu yín.
Kí ló ṣe?
Irọ́ ọmọ kan ṣe ẹ̀jì ni ó ṣe ọmọ ajé ó ṣe ń búùtù lọ́wọ́ ni.
Owó. Mi ò láì ṣe fóònù kí mo búùtù látẹ̀kẹ́ náà, mo ti búùtù tán.
Ọ̀gbẹ́ni kọ́ wá fún mi jọ.
Ìgbà báyìí. Ní bàbá yìí. Ẹ jọ, ta ló kówó náà ẹ̀yin méjèèjì gangan náà? Because mo ti wá owó lápò mi, mi ò mẹ́ni tó kó nu yín.
Ṣé o ò búùtù ni? Ó dà pé o mò ń ṣeré ṣá.
Èwo ni mi ò búùtù? Tí n bá jẹ́ fóònù gan, àtìgbà tó ti jí mi, má ti búùtù out. Ta ló kówó nu yín?
Owó ta sẹ́ẹ̀tì sẹ̀ lọ́wọ́ kó ohun ti jẹ kó ẹ̀ fún.
Ẹ ṣètò owó sí mi lọ́wọ́, ó dà pé sẹ́ẹ̀tì ti dàrú báyìí o. Èmi ẹ wọ, ẹ má fàwàdà sí yẹ̀yẹ́ o. Ẹ tó bá wà lọ́wọ́ ẹnu yẹn, ẹ jẹ́ kí n mọ̀. Sẹ́rí ẹ̀rọ yìí, láńlọ́ọ̀dù kan ti wá sáfíìsì ẹ̀ tipẹ́, àrà ta lọ o. Èmi ò, ibi ni mo gbẹ́ tí kò tún lọ, àmúdẹ̀ dúró báyìí. Ẹ wọ, ẹ tó bá jẹ Ọlọ́run ṣe owó yín náà ni, ẹ kún nǹkan yín fúnra yín.
Sórí kálẹ̀ mi mọ̀ jẹ gbogbo rẹ̀ tó ń dánwò ìwà rẹ̀.
Wàá mọ̀ pé mi tí mo jẹ́ náà mi lálàáfíà.
Ní sùúrù náà.
Ọ̀gbẹ́ni ló ń lò jàre owó náà jàre.
Ẹ tó jẹ lówó jàre
Ẹni ibi báyìí owó
Èyó
lọ́nà wò bí.
òòrè kò sówó.
ojú bíbá ni kí ni?
Àpò mi lélẹ́yìí kò sówó mẹ́tẹ̀. Ṣé màá wá ṣeré ni?
Ṣé mọ̀ mọ̀?
Ẹ mọ̀ bàbá ní sùúrù o.
Ṣòkòtò méjì ni wèrè wọ̀. Ṣòkòtò méjì ló wọ̀.
Yé mo gbé.
Ṣòkòtò méjì ló wọ̀ kò tó lẹ̀.
Ẹ má.
Mọ̀ mọ̀ ni?
Orí ẹ̀gbá. Orí ẹ̀gbá.
Ẹni máa dáṣọ fún ni, ó tara ẹ̀ là ń kọ́ wò. Bílẹ̀ bá sọ ni bí ó sọ ni, ó àwọn là ń wò. Ẹ kò sí kò sí náà ń pariwo, bẹ́ẹ̀ ni ọmọ wọn yan. Ọ̀rẹ́ kì í gbé, ìkà kì í gbé, aṣọ́rẹ́ jíndò ní mo ní pàdánù ọ̀rẹ́. Oh, oh, oh. Ẹ rọra. Oh, oh. Mm. Màá jayé orí mi o, èmi ò mẹ̀yìn ọ̀la o. Akúnlẹ̀ apàgò, alùbàtà lòun ò lọlé o. Kàkà kó lọ sílé, ó tún ní ojú wa fẹ́ra kú o. Ṣó fẹ́ Bá wọn ṣùpọ̀ ní ẹni lára lára ń tì o.
Ó bẹ́ àìsùn náwẹ̀ o, ẹni tó ránṣẹ́ sọ̀rọ̀, àìsùn ló bẹ́ náwẹ̀ o. Ó bẹ́ àìsùn náwẹ̀ o, ẹni tó ránṣẹ́ sọ̀rọ̀, àìsùn ló bẹ́ náwẹ̀ o.
Ah,
Ó bẹ́ àìsùn náwẹ̀ o, ẹni tó ránṣẹ́ sọ̀rọ̀, àìsùn ló bẹ́ náwẹ̀ o.
ó bẹ́ àìsùn náwẹ̀ o, tó ránṣẹ́ sọ̀rọ̀. Àìsùn ló bẹ̀ náwẹ̀ o.
Ó bẹ́ àìsùn náwẹ̀ o, ẹni tó ránṣẹ́ sọ̀rọ̀, àìsùn ló bẹ́ náwẹ̀ o.
Ó bẹ́ àìsùn náwẹ̀ o. Ẹni tó ránṣẹ́ sọ̀rọ̀. Ó bẹ ara ọ̀run wípé kò ṣe ọ́ lóore. Bẹ́ẹ̀ ni orí ẹni eégún fà lọ́bẹ̀ o. Ẹni gbà ń lọ́wọ́ èṣù o, àìsùn ló bẹ́ẹ̀ náwẹ̀ o. Olórí ṣàdàkiri yo, ó gbọ́dùrú ó kìjó mọ́lẹ̀ o. Ẹsẹ̀ kan sórí ìjọ kọ́ńkọ́ jábẹ́lẹ̀. Ohun ojú wa lójú ń rí, ẹyẹ gbà ń lọ́wọ́ èṣù mọ́. Ẹyẹ gbà ń lọ́wọ́ èṣù mọ́.
Ó bẹ́ àìsùn náwẹ̀ o, ẹni tó ránṣẹ́ sọ̀rọ̀, àìsùn ló bẹ́ náwẹ̀ o.
Ó bẹ́ àìsùn lọ́wọ́ o, tó ránṣẹ́ sóró. Àìsùn ló bẹ lọ́wọ́ o.
Ó bẹ́ àìsùn náwẹ̀ o, ẹni tó ránṣẹ́ sọ̀rọ̀,
Ó bẹ́ àìsùn lọ́wọ́ o.
Ẹ dìde jàre, ẹ dìde, kí ló dé látàlẹ́ àná?
àìsùn ló bẹ́ náwẹ̀ o.
Ẹ dẹ̀ wá joyè dùn tí ò ní rònú, ẹ mọtímọtí látàlẹ́ àná, ẹ dìde, ẹ mọ̀ pé lẹ̀ ti mọ́.
Ẹni tó ta kẹ́tẹ́kẹ́tẹ́ ó dandan ni kó rù káyà ẹrù.
Ó ga o, ọ̀tọ̀ọ̀tọ̀ máa lógún o.
Àṣesílẹ̀ làbọ̀ wá bá ẹni tó ṣú sílẹ̀ àwa
Ilẹ̀ ti mọ́.
Rárá, aago 6 rọ̀lẹ́ ṣẹ̀ lù ú.
eṣinṣin. Ẹni tó dùbúlẹ̀ nílẹ̀ ṣóògùn ìjàkadì tán o.
Ọ̀tọ̀ọ̀tọ̀ máa lógún o.
Ahọ́n kì í jagun ọwọ́ ẹnu, ohun ojú wa lójú rí.
Ibi tán wá mẹ́yìn mọ́ yìí ò dáa. Ẹ jọ̀ọ́, mo fẹ́ gbálẹ̀. Mo fẹ́ gbálẹ̀.
Ohun ojú wa lójú rí ṣe
Ẹ má bínú.
Ẹ bẹ̀rẹ̀ yín.
mọ́ o.
Ẹ dẹ̀ bẹ́lẹ̀dá yín.
Abẹ́ òráyé. Ẹni náà dákẹ́ ní àparò.
Oníkálukú pẹ̀lú tiẹ̀.
Àìsùn ló bẹ lọ́wọ́
Kí wọ́n wá sùn látànà kó mọtí, kó má mọ̀ pé lẹ̀ ti mọ́.
Abẹ́ òráyé.
Mr. Adewale.
Tó ránṣẹ́
Mr. Adewale. Ẹ jọ̀ọ́, kí ni nǹkan tí ẹ̀ ń ṣá láti sọ fún mi?
Yes, sir, manager. Tí mo fẹ́. But I was here 3 days ago. You actually told me to come today.
I asked you to come today.
Yes, now you collected my CV, everything, you checked it. You said I'm all right for the job.
Mo ní ẹ̀rọ, all right.
Yes, sir.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ bèrè kan lọ́wọ́ yín. Ṣé nígbà tẹ́ wá yẹn, ṣé mo bọ́ síta, ṣé mo padà, àbí ṣé rí ìgò lọ́wọ́ mi? Àbí ṣé mo bọ́ síta?
Ago, no. But I think, yeah, you went out ẹ jáde.
Mo jáde, mo padà wọlé. Mo sọ bẹ́ẹ̀, mo ti yó ni. Yẹ́ẹ̀, mo lọ mú títa ni. Èmi sọ fún ẹ̀yin kẹ́yìn ṣe kìnnì. Báwo ni màá rírú ìwọ báyìí? Wà ní kí ìwọ wá resume. Síbo? Ah, ṣé o fẹ́ wà qualified?
Èmi, you told me to come today. You actually checked my CV. You told me that the CV is okay, that I'm qualified for the job. That's what you said to me.
I told you that and I was mad. Torí wọ́n tó wá wò mí kan ti wà crazy.
Ah, no.
Torí o mọ̀, orí credentials ara ẹ̀, o dẹ̀ gbé wá fún mi mo.
Oh, no, manager. Èmi ni, èmi, Mr. Adewale.
Can you leave my office, please?
Don't.
Mo ní kó jáde, ta ló wà bẹ́ẹ̀? Get out of my office.
Manager!
Look at this man.
Manager, don't let me leave this office, please.
You have the guts to look at my face. Who do you think you are? Tani?
Manager.
Wọ́n mú náà, ó irritate me. You are irritating me.
Manager.
Can you leave my office? Say,
Leave my office. Get out! Get out! Get out! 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 Hello. Àtọ̀rọ̀ gáfárà o. Ọlọ́yọ̀ ńkọ́?
Ọlọ́yọ̀, wọ́n ti ṣe é dáradára, wọn lé mi ò dẹ̀ mọ́ ibi tó lọ.
God damn it. Ọlọ́yọ̀ tí ọlọ́yọ̀ ò sì bí látàárọ̀.
Wọ́n ṣe máa ń rìnrìn òṣì.
Mo máa help lọ yẹ lómi olórí burúkú ọmọ. Ẹ mú yẹn by the way. Ẹ jọ ẹ ta ló wà lé?
Ẹ wo bàbá landlord, ilé dá o, èmi nìkan àtàntí ẹ̀mí sí nìkan la wà nílé.
Ẹ yẹn náà bọ́ tó possible. Ẹ là lọ pè wá lápá àti Yẹmi sí wa. Kí ló dé? Ẹ wá sọ ẹ sọ gbèsè dàkó. Ẹ sọ gbèsè ní kò wà gàrà kò wọ́sẹ̀ mọ́ àwọn gbèrè wọ́n máa gbadé mọ́ mi lọ́wọ́. Ẹ má dà bàbá ayé ayín dúró o. Àbí wo dá small bọ́gẹ́.
Bàbá landlord.
Ẹ rà.
Ẹ kàn sá.
Ẹ ǹlẹ́.
Ẹ kọjọ́ mẹ́ta sá o.
Ẹ kú àpérò.
Òtútù mú ni.
Ẹ òtútù mú bàbá bàbá yín ni. N tẹ́mi fi ń ṣe umbrella nìyẹn tó jò tẹ̀rọ. Ẹ wá kéèkù lé gbọ́ kó sọ fún toko káàdọ̀ gbọ́ kóró fún ọbẹ̀ torí àwọn yòókù yín tí wọ́n sì lé ni mo ṣe ní kẹ́yìn méjèèjì rẹpísẹ́ńté. Ẹ wàá wí fún wọn pé gbogbo owó tẹ́ ẹ fi ṣàǹkó tẹ́ ẹ jọ jẹ sójú kan náà torí kò sí ẹni tí yóò jẹ mí lówó nú ẹ̀yin wèrè.
Kí ni?
Mo wá bí láti wá wí fún yín póṣù 2 péré mo fún yín torí dédé yín pátá àtàwọn tó kù tí wọ́n sì bí ẹ̀yin Lajà Síra àti CNN kẹ́ ẹ jíṣẹ́ fún ya wọn. In 2 months tẹ́ ẹ ti sanwó màá wá jalẹ̀ síbí ni. Gbogbo ilẹ̀ àdúgbò ìsírìtì máa ní káwọn lọ́mà àgbẹ̀ ló ń gbé ní gbé pọ̀ wà gbólódò. Máa jálẹ̀ síbí. Gbogbo ilẹ̀ lọ́mà n tó bá dé ìyá á sọ fún bóyá rẹ̀ mọ́ dáṣì.
Ọ̀rẹ́ kì í gbé, ìkà kì í gbé, aṣọ́rẹ́ jìnnà ni mo ní.
Ẹ jẹ́ ìyàwó wo bàbá ìsàn bó ṣe bínú lọ yìí, kó má lọ wá kólẹ̀, kó má dàtí ògbó ẹ̀ yóò máa rùn.
Ní kí torí pé kí ni a lè ṣe kóòtù.
Àǹtí ẹ̀mí sí, Ọlọ́run àbò wà láṣìírí.
Jayé jayé rọra o. Màá jayé orí mi o, èmi ò mẹ̀yìn ọ̀la o.
Yẹ́misí, Yẹ́misí.
Akúnlẹ̀ apàgbò
Wo bí àti ìjọba mẹ́ta mo ti fẹ́ sọ fún ẹ, ilé face me and face you ló ń gbé, wàá máa ṣe Snapchat, Instagram, wo Instagram page yẹ, mo lọ wo báyìí ni àwọn oríṣiríṣi ilé tó fine tó fine tó fine tí mi ò mọ bó ṣe lè ní connection tó lè pa connected to it ni mo máa ń rí tó máa ń ṣe báyìí. Fake life nìyẹn o. Kọkùnrin wa gbé ẹ̀ sìn, ṣé ibi tó fẹ́ gbé wá rè? Face me and face you.
Ó tó yín, ó tó yín, ó tó yín bí tẹ́ bá dé yẹn. Ṣé mo wí pé tí ò bá ṣe wípé ẹ níṣẹ́, ẹ níbì kan tẹ́ ń gbà lọ láàárọ̀ tẹ́ ń dé lálẹ́, ẹ ní mọ Instagram page mi kí lẹ wá débẹ̀, àìníṣẹ́ yín ló gbé yín débẹ̀. Can you imagine? Ṣé pé mo ti máa ń wò yín, ẹ máa ní ẹ fẹ́ advice ẹ̀yin, fẹ́ advice èmi nípa kí ni? Ẹ̀yin tẹ́ ẹ̀ níṣẹ́ tẹ́ ẹ̀ níbi, ṣe bí mo sáà níbi kan tí mo gbà lọ, mò ń kúrò lẹ́yìn, mo dẹ̀ ń dé lálẹ́. Mo kí tó bá pé ẹ níṣẹ́ tẹ́ níbi tẹ́ ẹ̀ ń lọ tẹ́ ẹ̀ ń dé lálẹ́, ọ̀rọ̀ lọ́rọ̀ kò ní mú yín ló kú Dubai. Kí ni ìṣòro yín?
Yẹ́misí.
Ẹ kókó kókó ṣe ṣe yín lọ.
Ah, bros Déwálé.
Ẹ á fà wá.
Orí yín gbalẹ̀ ẹ̀gbọ́n.
Èmi
Èmi mò ń pè yín tẹ̀ ń dá mílíọ̀nù tẹ̀ ń ṣe báyà fà.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ má dì ní. Ah, orí ń ta yín ni. Ah, kí ni ìtumọ̀ yẹn náà? Ṣé lẹ́bù kan náà lèmi àti yín wà ní? Ẹ wo, mo ti tọ́jú ọ̀rọ̀ yín láti jọ́ yìí, mo ti fi sínú kúlà, àsìkò wa tó tí mo fẹ́ sáàbẹ̀ fún yín. Yá, kí ló kàn yín tẹ́ máa ṣe ṣọ́ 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 káàkiri inú ilé yìí náà? Ẹ sọ fún mi.
Ṣé mo ń ṣèké ni? Nǹkan tí ó bá fẹ́ bàjẹ́ mi, nǹkan fẹ́ kó bàjẹ́ ni mo ṣe ń ṣe gbogbo.
Will you just shut up your mouth? Bẹ́ẹ̀ náà ìyàwó mi sọ fún mi pé ẹ wá bọ̀ òun jọ kàn pé ẹ ń sọ fún òun pé ẹ òun ti pẹ́ jù kóun tó lọ sọ́jà. Kí ló kàn yálà yà yín bẹ̀?
No, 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 yálà yà mi. No, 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 mi fi ya.
Ṣé yálà yà yín wúlò fún yín ni? Tó bá wúlò fún yín, wọ́n á ti fira wọn ṣoògùn owó fún yín tẹ́ ẹ fi wà alright. Yeah! Ẹ láìsí kí kankan rárá. Mi ò dẹ̀ blame yín. Ẹ níṣẹ́ lọ́wọ́ ni. Aláìníṣẹ́ lọ́wọ́ tó mọ nọ́mbà ọkọ̀ 775, ah, òkìkí ló ń bọ̀ yẹn, 222, ah, Mary J ló ń bọ̀ yẹn. Bẹ́ẹ̀ ṣe máa ń kà káàkiri nìyẹn. That's the work you do.
No, Mr. Man, téèyàn bá mọ̀wé yẹ gbogbo nǹkan yẹn kò kí ń ṣe kó tó máa le, kò ń jẹ́ problem fún.
Ẹnu ẹ sọ̀rọ̀ ìwé tó mọ ibo ló gbé ẹ dé. Ẹ wo, ẹ wá bá Yẹmisí sọ̀rọ̀. Bọ́mọ yìí ṣe wà yìí, kẹ́ tó jíjú kẹ́ tó yá, ó lè di first lady. Bẹ́ẹ̀ ni. Ẹ jọ ẹ wá ṣẹṣẹ nígbèsí ara yín. Ẹ jẹ́ kí n sọ fún yín o, ẹ jẹ́ sọ fún yín o. Ẹ má pàdé sàkánú mi mọ́ rárá. Tẹ bá try ẹ.
Ẹ ní sùúrù.
Má bà yín lójú jẹ́.
Ẹ ní sùúrù.
Má bà yín lójú jẹ́. Èmi àdúró máa bá ru yín sọ̀rọ̀. Do you have money? Oh yeah, you are question that. Do you have money? Owó oúnjẹ yín yà ni. Àwọn àdè máa help situation yín. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ wo, ẹ gbà, ẹ gbà, gba owó, gba owó sí life ẹ.
Mr. Man, keep your money. I don't want your money.
Alágídí tálíkà, baby.
Jayé jayé lọ, ó wèrè bó ṣe lanu. Ìyá jẹ́ dànù.
Ẹ kó ṣìkẹ́ kó rádaràda àwọn èèyàn gidi nìyẹn, òun náà yọlẹ̀ yìí. Kí lẹ́yìn mú wa? Ẹjọ́, má fẹjọ́ pa mí, má fi ẹjọ́ pa mí. Tí o bá ti ń sọ̀rọ̀ owó, má fi ẹjọ́ pa mí. Má jẹ́ kí ẹ má jẹ́ kí n máa rí yín ní ẹnu ṣe wípé owó tí ń wọnú ẹ̀ ẹ̀ dẹ̀ ń lọ. Jọ́ torí ti Ọlọ́run, mo fi Ọlọ́run, mo níṣẹ́ ò níṣẹ́ wípé we are not on the same level. Mr. Man, take a leave.
Wo bí èmi ò.
Okay. Ó dà pé irun yẹn kì í fẹ́ lọ lẹ́rọ̀.
Báwo rí? Báwo rí? Okay.
Báwo mọ́wọ́ mi ò lè láì níṣẹ́ ẹranko.
Kò yé mi fún ara mi. Ẹ láàrin oṣù 4 síra wọn, ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ iṣẹ́ ti jábọ́ lọ́wọ́ mi.
Ok, wọ́n tún ti gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀.
Wọ́n ti gbaṣẹ́ lọ́wọ́ mi.
Èmi náà wo pé olùkọ́ wà lé these days.
Wọ́n ti gbaṣẹ́ lọ́wọ́ mi. Ẹ mo dé fura yìí pé ní ilé tí mò ń gbé tẹ́lẹ̀ kí n tó kó wá síbí báyìí, mo máa ń fiṣẹ́ ṣakọni. Tí wọ́n bá fún mi iṣẹ́ kan, máa sọ pé mi ò fẹ́ yẹn, iṣẹ́ tí mo fẹ́ rí tọ́tún máa bẹ̀ mí, tí màá sọ fún wọn tó máa ní à ẹ jọ̀ọ́ ẹ bá wa ṣe. But látìgbà tí mo ti débì, tí màá ti ṣiṣẹ́ kan máa sọ fún mi pé àwọn ò tiẹ̀ fẹ́ mi mọ́. Máa ní mo mọ kíní wọn náà wọn ò fẹ́ sẹ́ ẹ̀ pé kí n ṣá máa lọ.
Òótọ́ ló sọ. Ok, wèmí Uber tí mò ń ra, tí mò ń wà, Uber tí mò ń wà, wọ́n rà fún mi ni o, mi ò wá fóṣù kan wọ́n dẹ̀ gbà.
Ẹ àmọ́
Mo wá dẹni tó ń gbowó ń gáràjì. Akàwé adi Uber driver, from Uber driver sí adi parking attendant àbí kí ló ń pè wọ́n. Kò jẹ́ pọ́n mo inú òrùn à ń já tíkẹ́ẹ̀tì báyìí ni a máa sáré lé mọ́tò.
Tó ń já tíkẹ́ẹ̀tì fáwọn ọmọ onímọ́tò.
Ṣèbí ká tẹ̀lé mi wà níbì kan, wọ́n kó wa, ṣé èèyàn òṣì dání? Wọ́n máa lọ máa ń já tíkẹ́ẹ̀tì ni, a kàn fi òde pọ́ọ̀tì ẹ̀ pẹ̀lú wọn ni.
Tó ń lé mọ́tò mo já tíkẹ́ẹ̀tì.
Ẹ nà ó.
Ó má jẹ́ pé inú ilé tá à ń gbé yìí, ẹnìkan lo àìsíkì tó ń lo kádàrá wa mẹ́rin.
Ẹ jọ ẹ Wizkid and Davido bẹ́ẹ̀ ṣe ń fútu ara yín lórí ìjókòó mẹ́rin ni mò ń wò yín látàárọ̀. Sẹ́rí ẹ gbogbo nǹkan tí yẹn ò bá ṣe, ẹ jẹ́ ká máa béèrè lọ́wọ́ orí. Ẹ béèrè lọ́wọ́ orí, ẹ náà lo kádàrà kádàrà wèrè wo lẹ́ni. Irú wọn nísìn tó ń ṣe Uber, ṣé ńgbà tí wọ́n máa gba Uber lọ́wọ́ yàn, ṣé kò yẹ kó gba security mu? Kò yẹ kó níbọn? Báwo ni ṣe wá, ṣé kò yẹ kó àtàkì wọn ni? Àwọn náà bẹ̀rẹ̀ sí jáwó pépà. Ṣé ẹ béèrè? Ẹ̀yin ò béèrè lọ́wọ́ orí yẹn kásá èdè yẹn sẹ́ni.
Orí ẹ ti dàrú. Ok, ìwọ béèrè lọ́wọ́ orí ló ń bá landlord ló ń bá wọn lo ẹ̀rọ tó ń lọ yẹn.
Ẹ ah, mo gbé kémi tó máa bá landlord, ṣé ọmọ yẹ ata tẹ́mi ti lọ ń bí? Ọmọ yẹ ata èkuru, mo lu ata títí mo lu ata ẹlẹ́dẹ̀, ṣé wàá máa bá ṣe lu ata ẹlẹ́dẹ̀?
Wo bí kọ́kọ́ gbọ́ o. So a sọ̀rọ̀ bí òkẹ́tì ara àwọn èkénú lè ní ẹ láti bí dọ̀hún yẹn ṣáà pé ẹsẹ̀ kan sáà sọ.
Ṣé tìmí di ni?
Ṣé tiẹ̀ di?
Ẹ
Mo ti gbọ́. Ó dàbí pé ṣé atawèrè tó ń lọ, ṣé ìwọ ló lẹ̀rọ?
Ẹ ṣé ìjọ ẹ kí ni Uber tí wọ́n wà, ṣé wọ́n lọ ní mọ́tò? Bó ṣe jẹ́ pé onímọ́tò ó jẹ́ landlord fún mọ́tò tó wà ní landlord náà jẹ́ landlord fẹ́ràn tèmi náà lọ.
Ọ̀dẹ́ àrídì ń gbà yẹn, wọ́n rà fún èmi, wọ́n fún èmi gbà yẹn ni.
Gbọ́gbọ́ náà gbọ́gbọ́ orí àbórí ta yín ni àyù díẹ̀. Bẹ́ẹ̀ bá lẹ́jọ́ lọ́wọ́, èmi gan mo lẹ́jọ́ lọ́wọ́. Ẹ má fẹjọ́ pa mí, èmi gan lẹ́jọ́ lọ́wọ́. Ẹ lè rojọ́ pa mí.
Wo kó sí lọ jàre, kó sí lọ́jọ́, ó lọ́ta, ó lọ́ta, ó sórí burúkú.
Ẹ wá sẹ́ lọ ẹnu sẹ́ tí wà láwà, ẹnu sẹ́ wà láwà.
Ẹ wo ẹ̀yin guys, gbogbo nǹkan tẹ́ ń sọ lèmi náà gbọ́.
Ẹ̀yin náà kẹ́tí sí kan sáà sọ.
Mo gbọ́ ìṣe ẹ̀wọ̀n dẹ̀ ní àìsí ń bẹ̀ láì bá wọn dá sí. Ṣé rí, mi ò ní fẹ́ kẹ́ ní ìrònú tẹ níyẹn rárá rárá because ó wrong. Ìka tẹ́ ń wo yìí kò dọ́gba. Orí títa yé yàn ayé kọ́ ni Kẹ́hìndé yàn. Títí yé yín sí gbogbo nǹkan tó bá dẹ̀ máa ṣẹlẹ̀ sẹ́dá, gbogbo bá ṣe máa live ìgbésí ayé Ọlọ́run ti kọ́. Bọ́lá ṣe kọ́ ti yín nìyẹn. Kò sí pé èèyàn kan ń lo àìsíkí èèyàn kan, kò sí pé èèyàn kan ń lo ẹlẹ́dàá èèyàn kan, kò lè ṣiṣẹ́, kò lè work. Ṣé ti yé yín sìn? Ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀.
Ẹ má wọrí, ṣèbí ilé ìwòsàn gangan ẹ̀yin mu tí àbí ẹ kítọ̀ àbí wọ́n gbaṣẹ́ lọ́wọ́ àwa àbí bẹ́ẹ̀ kọ́ káwá lọ wò ó báwa ṣe yàn án nìyẹn àbí.
Ìka ọ̀dọ́gba.
Ìka ọ̀dọ́gba ló ní bá wípé ìka tiẹ̀ ju tiwa
Ẹ má ronú bẹ́ẹ̀ o. Ẹ má ronú bẹ́ẹ̀ o.
Ẹ má ronú bẹ́ẹ̀.
lọ àbí òun rán lọ́hùn létí ni.
Ọlọ́run, ẹ má ronú bẹ́ẹ̀.
Ló ti gbọ́, òun rán lọ́hùn létí ni máa
No, everything will alright.
Wo bí sẹ́ẹ̀rí pé ọ̀rọ̀ gidi ló sọ ni.
àbó máa gbọ́.
Ṣọ́rọ̀ làwọn náà ń sọ.
Ẹ jọ, kí ló dé tẹ̀ ń bá kádàrá yín jà kankan náà? Ẹni tẹ́ ń wò yìí, gbogbo bó ṣe mu kíní trọ́fì bẹ́ẹ̀ lọ́nà fún mi ṣe jòkó mú bẹ́ẹ̀ mi ò wo kádàrá tiẹ̀. Torí bóun ṣe mu trọ́fì yẹn, èmi náà máa já sẹ sínú láìlọ́nù tó tí ó máa lọ. Oníkálukú bẹ́ẹ̀ ti yan ti yín nù. Ẹ mọ̀ béèrè kádàrá lọ́wọ́ oníkádàrá. Mo ti ẹ ti mọ̀ bínú àwa náà o. Bẹ́ẹ̀ yẹn ságùn sí mi, ògùn òmù yín o, torí pé mo ń lẹ̀rọ ògùn òmù yín o. À
Àní kan tó lẹ́ ṣe yẹn ló tiẹ̀ dà, ó rí pé òun ṣe oríire ń bẹ̀rẹ̀ ni.
sílé mi, àkàrà yẹn mọ́ tán fi ṣe ni.
But
Kí náà fi ṣe?
Wọ́n fi sòkú ni.
ṣo fẹ́ gbọ́?
Ẹ
Ó ṣe máa lù ẹ́ lulẹ̀.
Mo sì máa lù ẹ́ gidi.
Ó tọ́ lọ sọ ara ń kọ́ bí o.
Mo sì máa lù ẹ́ gidi.
Ara ń kọ́ wọn tó bá tí ò ní ṣe ara máa kọ́ o, a máa ṣe é léṣe o.
Mo sì máa lù ẹ́ gidi. Pẹ̀lú máa lu ẹ́ gan ni o.
Ẹ jọ̀ọ́, ẹ má fẹ́ jọ èmi gan lẹ́jọ́ lọ́wọ́. Kí ni èwo lára kíkan? Ara kan mi, ara kan mi. Ṣé mo ní kára mọ̀ kan yín ni? Ṣé mo ní kára mọ̀ kan yín? Nígbà tẹ́ ẹ̀ níṣẹ́, ẹnu iṣẹ́ tí wà láwà yìí.
Sórí ẹnu ẹ tí òkè a ní máa lu ẹsẹ̀ wa rè.
Ẹnu ẹ tí ò kì í gbélé á gbélé.
Lọ́wọ́ bí ẹ̀yin méjèèjì, ẹ wá kàlá kan lẹ̀ jẹ́ ọlọ́.
Kí ni?
Ẹ lọ ẹ wá. Tí mi máa ẹ wá ẹ mútu ara yín wá.
Ṣé o fẹ́ bá àjà báyìí?
Ẹ bá ẹ mi ò sọ pé sìn ẹ má yẹn ẹ kọjọjà.
Mr. Man, Mr.
Lọ sí lọ́jọ́ mi.
Man, máa ṣiṣẹ́ lọ fà wálẹ̀ mi.
Ẹ
Ṣé o ti gbọ́?
Ọ̀gbẹ́ni,
Máa ṣiṣẹ́ lọ.
jára ẹ̀, jára ẹ̀, jára ẹ̀.
ẹ kàn mọ́ wádìí nǹkan tó yẹ kó wá.
Alhamdulillahi Rabbil alamin ala iniyami bibakoi ruhi fi jasadi. Iniyami bibakoi ruhi fi jasadi. Binimati rabbi la bima kasabat yadi wala biturasi innani mutashakirun wala biturasi innani mutashakirun. Alhamdulillah. Nínú istihara tí a ṣe, ó ń jẹ́ kó di mímọ̀ fún wa wípé inú ilé tí ẹ̀ ń gbé ni aburú ti ń ṣẹ̀ ọ́.
Létí mo gbé.
Bẹ́ẹ̀ ni, gbogbo nǹkan tó bá léwu kó máa ṣẹlẹ̀ nínú ìgbésí ayé yín lásìkò tí ẹ wà yìí, inú ilé tí ẹ ń gbé òun ló ti ń ṣẹlẹ̀. Tí ẹ bá lè kó kúrò nínú ilé yìí, tẹ́ lọ gbalé síbòmíì, ká tún wá bẹ Ọlọ́run ọba lórí ìgbésí ayé yín, ká wá wo bí nǹkan ṣe máa rí. Ó ń dá mi lójú pé insha Allah bi kudratullah dáadáa ló máa ṣẹlẹ̀.
Àfà, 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 ẹ má bínú kí mo pè yín pè yín pè yín bẹ́ẹ̀ mẹ́ta o.
Náà
Táyì bá gbà mí, máa pè yín 20 times. Lẹ́mi tó jẹ́ pé láńlọ́ọ̀dù lé yẹn gan, ó kàn ṣàánú mi lásán ni. Mo ti jẹ gbèsè owó lé, mo dẹ̀ tún yìí ń gbé bẹ̀ lọ. Tí mi ò níṣẹ́. Èmi tí ò sówó lọ́ọ̀ mi báwọn ya fẹ́ gbalé tí mi fẹ́ kó lé, ìyá yẹn máa ó máa pariwo ẹ̀ tó bá jẹ́ bẹ́ẹ̀ ni tòótọ́. Kò sí bóyá fẹ́ gbalé jíjẹ mímu gan, ó lágbára. With all my education, bí ṣe wà yìí, degree holder ni mi o, degree holder, mo ti gẹ́gẹ́ bí mo ṣàlàyé fún yín tẹ́lẹ̀. Ń bọ́ wọn ti fẹ́ rówó gbalé.
tí bá ní ọ̀rọ̀ yín ò yé mi, a jẹ́ pé mò ń ṣàbòsí àbí mò ń purọ́ fún yín. Àmọ́ mo fẹ́ kẹ́ mọ̀ wípé Ọlọ́run ọba ò kì í ṣe ọba lábòsí, bẹ́ẹ̀ sì ni kì í ṣe ọba onírọ́. Ọlọ́run ọba ò fẹ́ kí a fara nira wa, òun ni mo ṣe ń sọ nǹkan tí mò ń sọ fún yín. Kíkúrò nínú ilé yìí, òun ni gbogbo ọ̀nà tó dí tó lè fi là fún yín.
Àfi ṣáá kí n kúrò.
Bẹ́ẹ̀ ni.
Ìyá yìí máa pálù ẹ ní o. Àbí àfà, ó dà, ẹ ṣàánú mi, ẹ jẹ́ kúkú máa kọ́ bọ̀ lọ́dọ̀ yín. Fúngbà bó ṣe gbà díẹ̀ kí n kàn tiẹ̀ fi wà mí kó ríire fi dé. Ìfẹ́ ní bá ti kó mẹ́, oríire á dé. Ẹ jẹ́ máa bù lọ́dọ̀ yín, tó ríire bá dé, máa kúrò, máa lọ gbálé.
Àti gbé lọ́dọ̀ mi ò kì í ṣe wàhálà. Bí kì bá ń ṣe wípé àwọn ẹlẹ́hàá wà nílé, àwọn ọmọlé kéw ibi náà ń gbé, ibi náà láti ń kọ́ wọn kéw. Tá a bá fẹ́ dálejò lóhùn, ibi náà ni. Nígbà táyìn náà bá tún wá kúrò níbi tẹ́ wà, tẹ́ tún wá bọ́ síbí, ibo lẹ fẹ́ sùn? Ẹ kó kúrò níbẹ̀ yẹn, tẹ́ bá ní ọ̀dọ̀ rẹ tẹ́ lè lọ gbé. Kí tí kò sọ̀rọ̀ ọ̀rẹ́ kankan àbọ̀dọ̀ ẹbí kankan lásìkò tẹ́ wà yìí, ẹ rí i pé ẹ lọ dágba ilé síbi tí wọ́n ti mọ̀ yín, ká wá bẹ̀rẹ̀ sí ní bẹ Ọlọ́run fún yín.
Àfà, ẹ tí o bá ti lówó lọ́wọ́ kò ń lọ́rẹ̀ẹ́, tí o bá ti lówó lọ́wọ́ kò ń lẹ́bí, kò sẹ́bí kankan tí mo fẹ́ lọ bá, mi ò lọ́rẹ̀ẹ́ tí mo fẹ́ wá lọ o. Àfà, kò yóò sí nǹkan míì tá a lè ṣe, ìyá yá jẹ́lú ẹ̀ kú o.
Ọ̀nà àbáyọ tí mo tún rò bí a bá tún ṣe, tẹ́ bá lè ṣe o gẹ́gẹ́ bí mo ṣe ń rí, ó ń dá mi lójú pé nǹkan á yàtọ̀. Ṣe lè gbààwẹ̀ ọlọ́jọ́ 7.
Àwẹ̀ ọjọ́ 7. Ṣé mo ti jẹun láàárọ̀ yìí?
Ṣé ẹ ìdí mo jẹ lánàá gan? Ilẹ̀ ṣú kí n tó rí jẹ díẹ̀ báyìí. Ẹ wá ní kí n gbàgbé ọlọ́jọ́ 7. Ṣé mo ò lè gbà kó ju ọjọ́ 7 lọ?
Kò le tó tó yẹn.
Àáfà, mi ò jẹun lánàá. Kí n tó róúnjẹ jẹ, ilẹ̀ ti ṣú díẹ̀ báyìí dẹ̀. Lẹ́ni mi ò tí jẹ kankan. Mi ò tí jẹ nǹkan kan báyìí anything lẹ́ni. Ẹ wá ní ṣé mo lè gbàwẹ̀? Yéé, àáfà, mi ò tí jẹ kankan lẹ́ni ìgbà kí n bẹ̀rẹ̀.
Kì í ṣe nǹkan tí a máa kánjú bẹ̀rẹ̀. Tó bá ti di ọ̀túnla ọjọ́ Thursday, a máa bẹ̀rẹ̀ àwẹ̀ náà. Ọlọ́run ọba ò kì í ṣe ọba tó máa ń kó ìnira bá ẹni tí ó dá sáyé. So mi ò fẹ́ kí ẹ̀yin fún ara yín kẹ́ wá kó ìnira bá ẹ̀mí ara yín.
Àáfà, ara ni mí already.
Ara ò ní ní inshallah.
Ọjọ́ 7 kò dẹ̀ ju bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Kódà àwẹ̀ tí mò ń sọ̀rọ̀ ń pẹ̀ yìí, tẹ́yin bá ṣe ń gbà níbi tí ẹ bá wà, àtèmi àtàwọn ọmọlé kéwú, àwa náà á bá yín gbà á sì máa fàdúrà ràn lọ́wọ́.
Àáfà, tí ọ̀nà yìí bá là, tí gbogbo nǹkan tí mo fẹ́, tí mo rí iṣẹ́ ṣe, tí mo rí owó, máa jọ yín lójú o. Máa jọ yín lójú o.
Ìjọ tí a bá máa parí àwẹ̀ ní ọjọ́ keje tí ẹ máa túnu àwẹ̀ tí a ní kẹ́ gbà yìí, gbogbo ibi tí aburú bá ti lè mú kó ṣẹ̀wá, Ọlọ́run á fojú aṣebi hàn. Ọ̀nà yín á dẹ̀ là ní agbára Ọlọ́run. Mo tún fi ń dá yín lójú pé tó bá di ọjọ́ keje yìí, lẹ́yìn tí ẹ bá ṣe ń túnu, àmì ara máa sọ fún yín pé nǹkan kan ti ń yàtọ̀ nínú ìgbésí ayé yín.
Àáfà,
Ọ̀mọ̀ràn ló máa mọ̀ yẹn èyí tó yára iwájú èrò ẹ̀yìn fiyèsí
màá yìn Ọlọ́run tó bá rí bẹ́ẹ̀. Ìyà jẹ mí o, ìyà jẹ mí púpọ̀ o. Màá yìn Ọlọ́run tó bá rí bẹ́ẹ̀.
Ẹ tẹ́wọ́, jẹ́ kí n ṣàdúrà fún kí ẹ tó máa lọ.
Àmín, àmín,
bẹ́bọ̀ bí
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
àmín o,
لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا.
àmín o.
Àti ẹ̀túnṣu o tí kò tọ́ àbùkù ara ẹni. Ewé ń bẹ nílẹ̀ ẹni a máa fọwọ́ kó mi. Àfọmọ́ṣẹ́ra ẹ̀ olóhùn ṣẹ́gi. Bíbí bí a kò bá rán ní sọ́jà, ọjà ò lè ránṣẹ́ sílé. Ṣègbọ́ bí igi bá wó lugi o, sókè làkọ́gbé. Ẹni bá máa pa bàbá ẹ̀ jẹ́ kó múra láti kébò sí i. Ọ̀nà ọ̀nà ìràwé kì í dájọ́ kó sùn sọ́nà òkòkò dídá máa rẹ̀ wò àlùkò rárá. Ilé kọ́kọ́ la gbé ń fọ́ ẹ̀bẹ̀ ni o kò là o.
Àní tó bá rí ọmọkùnrin tí mo sọ yìí, this guy, ó dúdú, ó ga, ó sì gbọ̀nlẹ̀, tó bá rí skin ẹ̀, wàá fẹ́ lè máa là. He has money. Bọ̀bọ̀ tí mo sọ̀rọ̀ yìí, ó ní owó. Ṣùgbọ́n kí nìkan tó ń sọ yìí? Mo ní máa yìí ní owó lọ́wọ́. He has money. Ó tún wá máa ń fowó ṣàánú. Tó bá ráṣọ tó máa ń wọ̀, ó máa ń wọ àwọn designers. Tó bá rí fóònù tó lò, latest phone. Tó bá nílò owó, ó máa fẹ́ lówó. Ah ah, àló máa tún fún èèyàn lówó tó fi máa ra mọ́tò. Olówó tó ń fowó ṣàánú máa ń náwó yàfùyàfù ni, but ṣó wàá mọ kọ́kọ́rọ́ kan tó bá ìyẹn àjàwé ẹ̀jẹ̀. Wọlé tó ń wo lọ́kàn yìí, ilé tó ń gbé nìyẹn. Ilé yìí? Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ó wá glaring mi pé òun ṣojú lásán because báwo ló ṣe máa ní adúrú owó báyẹn tó máa gbé wo bí?
Hey, mi mọ̀ kó ọ̀nà máa sọ bẹ́ẹ̀ o. Ó show very clear pé owó ẹ̀ ò mọ́ and everybody ló mọ̀ pé owó ẹ̀ ò mọ́.
Ọ̀rẹ́ mi, ó wá tọ̀dọ̀ ẹ̀ sìn because bó ṣe ń pín bọ̀bọ̀ yẹn létó, this guy is cute, the guy is rich. Níwọ̀ tí mo mọ̀ ẹ́, bóyá ojú ẹ̀ tí ń gbà bẹ́ẹ̀ jọ́ tó lọ́lọ́, má sùn mọ́ wẹ́ni eléyìí, má sùn mọ́ wẹ́ni, má mọ̀jú sí mi because mo mọ̀ ẹ́, mo mọ̀ ẹ́ dáadáa ni ó like owó gan. This guy is cute, the guy is nice, kí ló ṣe ń pọ́n lẹ́yìn mo mọ̀ ẹ́.
Kí ló ń sọ lẹ́nu?
Oh, Kí ló ń sọ lẹ́nu? Èmi gógó fúnra mi kọ́ ni mo sọ fẹ́ǹsì pé owó ẹ̀ mọ́ ni.
Kan ní ìwọ ni mo mọ̀ anything owó ìwọ láàrin èmi àti ẹ̀.
Lóòótọ́ mo wá ń láì kọkùnrin kó ga, kó lówó lọ́wọ́, kó dẹ̀ ṣe normal normal. But kó ṣe bí irú ẹni yìí náà ṣó ah ah.
Mo mẹ́ ẹ̀, mo mẹ́ ẹ̀. Jọ́ nítorí tọ́lọ́, má sùn mọ́ bọ̀bọ̀ yìí, jọ́
Mo ti gbọ́, mo ti gbọ́, wàhálẹ̀ ti pọ̀jù, nǹkan tí ó bá pẹ̀lú kọ̀ọ̀kan mi ni mo mọ nǹkan tí mo fẹ́ fúnra mi ni.
Tọrọ mo sọ
Ẹni máa dáṣọ fún ni ó tara ẹ̀ là ń kọ́ wò. Bílẹ̀ bá sọ ni bí ó sọ ni ó àwọn là ń wò. Ẹ kò sí kò sí náà ń pariwo, bẹ́ẹ̀ ni ọmọ wọn yan. Ọ̀rẹ́ kì í gbé, ìkà kì í gbé, aṣọ́rẹ́ jíndò ni mo ní pàdánù ọ̀rẹ́. Oh, oh, oh. Jayé jayé rọra o. Ẹ rọra. Oh, oh. Jayé jayé rọra o. Màá jayé orí mi o, èmi ò mẹ̀yìn ọ̀la o. Akúnlẹ̀ apàgò, alùbàtà lòun ò lọlé o. Kàkà kó lọ sílé, ó tún ní ojú wa fẹ́ra kú o. Ṣó fẹ́ bá wọn ṣùpọ̀ ní ẹni lára lára ń tì o. Àgbẹ̀fàbọ̀ sílé o, àlùkò yára rọjà kó padà o. Ẹgbẹ́ lékelèké ṣe ni wọ́n fàbọ̀ sílé. Májòyè àná má dàrò ilé làbọ̀ sí mi oko.
Guys, this 80 million owó wa. You 40 and you 40. That is 80 million.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Ọlọ́run ni mo fi bẹ̀ yín, ẹ jọ̀ọ́. Ẹ má ṣe bẹ́ẹ̀ fún wa. Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ kí kíní ìrọ̀rùn. Ẹ jẹ́ ká fún yín 10 10.
Kí ni mo gbọ́ sí? Abúlé burúkú ni olórí burúkú lọ sí 10 million. Ẹ jọ, ṣé bí ẹ ṣe rí wa, ṣé àjọ lẹ́bí lójú yìí? Ẹ wò, tí bá tún gbọ́ ₦10 million lẹ́nu kọ̀ọ̀kan mi, máa fi fún rẹ̀ gẹ̀. Abúlé burúkú ni.
Ẹ má bínú, ẹ̀gbọ́n, ẹjọ́, ẹjọ́, ẹ ṣé ká fún yín ní 15 15.
Tẹ́ẹ̀sì èrè abúlé burúkú ni yìí ni wọ́n bá wọ́n ní kí wọ́n bá sọ 10 million, wọ́n tún pè mí fíìmù. Orí ẹ̀ dàrú.
Ẹ máa cooperate àbí ẹ máa ṣe yàrá yẹn?
I'm corporate ṣẹ́rí at this point. I'm a corporate, but mo fẹ́ jẹ́ ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Ọlọ́run mo fi bẹ̀ yín.
Lókè ẹ sọ tí ẹ bá ní ẹ̀mí ara yín lò àbí ká pa yín dànù. 20 million. 20 million. 20 million. That is 40 million naira.
Ọmọ tó ṣẹlẹ̀ lọ́kọ́ fi òkò sórí ẹ̀ káwa òkè.
40 million.
Ṣe kì í ṣe ẹ̀mí náà, gbogbo ọ̀rọ̀ yìí ni mo fi lọ ọkọ̀ Jíde. Mo dídì pé wọ́n jókòó tí mo lè sọ fún ọ pé.
Yes. 40 million naira is a deal. Deal.
It's a deal. It's a deal.
Ẹ wò, tí ẹ bá fẹ́ sùn síbí báyìí, tí ẹ bá fẹ́ sùn síbí báyìí, kẹ́ni tí wàá bẹ̀ ṣe máa provide ₦40 million lẹ́yìn or else ibi báyìí ló máa sùn sí.
Ẹ má jẹ́ tó sọ̀rọ̀ báyìí. Gbogbo nǹkan tẹ́ gbogbo yìí kò le rárá. Ẹ ṣe lè fún mi fún mi, máa kọ́ transfer fún yín.
Ẹ yà wèrè. Are you guys crazy? Abọ́rí ń ta yín ni. Kébì fún yín ní fóònù yín kẹ́ ṣe transfer. Ọ̀dẹ́lẹ́gbẹ̀ wá bí ká wá fún yín ní àkáǹtì kẹ́ transfer sí, kẹ́ wá máa trace wá, kẹ́ lè mú wá bí. Wáyé àti trace mi láti mú mi láti.
No, no, no,
no, no, kò tẹ́
Ṣe ní ẹ fẹ́ transfer kílẹ̀ trace wa.
Ẹjọ́ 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 sára.
Ẹ má
Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ má get it wrong, ẹ má get it wrong. Sincerely speaking, a ní láti trace rárá, kakọ̀ lè transfer fún yín.
We want cash.
Ẹ̀yin jẹ́ yín, ẹ̀yin fẹ́ transfer kẹ́yìn trace wa kò ní jẹ́ yín lẹ́yìn wa.
Ẹ̀yin guys, ẹ̀yin guys, ó dàbẹ̀ nípa àwọn guys yìí lágídí gan. Ẹ mọ̀ ọkọ tó ṣẹlẹ̀. Ẹja fi wọlé kan sùn síbí báyìí. Bóyá tó bá di ọ̀la, olùwọ́ bá.
Ẹjọ́ tó lọ́nà mi lè sùn. Ẹjọ́ ẹjọ́ tó lọ́nà má jà sùn.
Ẹjọ́ má Ẹ má jà sùn torí Ọlọ́run.
Ẹjọ́ ẹjọ́ ẹ má jà sùn ẹjọ́ tó lọ́nà.
Ẹjọ́ má jà
Ẹ wò ṣe ṣeré ẹ kò fi mí síta. Ẹjọ́ tó lọ́nà kíkọ̀ máa ń sún.
Àní kọ́kọ́ tiẹ̀.
Ìbílẹ̀ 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 tó yọ kúrú tó yọ kúrú ẹjọ́ tó
Ẹjọ́ ẹjọ́ ọlọ́run ibi lè máa sọ̀rọ̀ jù. Ẹjọ́ ibi lè máa sọ̀rọ̀ jù tẹ́ bá ti cooperate.
Máa ṣe orí kan fún yín. Look ẹ̀ tí bá fún yín ní fóònù yín, ẹ pè family yín or your friend or your family láti mú owó yìí wá. Is that clear?
Àwọn nìkan la lè provide owó yẹn, ẹjọ́.
Èmi lẹ́jọ́ àti ìwà bídọ̀ tí màá ti sọmọ ẹjọ́ tó.
Ẹ wo bí, ẹ wo Tẹ́ bá tó
Guys, guys, ẹ fi àwọn guys lẹ̀, ẹ jẹ́ ká lọ.
Ẹjọ́ tó lọ́nà, ẹjọ́ tó lọ́nà, ẹjọ́ tó lọ́nà, ẹjọ́ tó lọ́nà, ayé mi ti bàjẹ́, ayé mi ti bàjẹ́, ayé mi ti bàjẹ́, ayé mi ti bàjẹ́.
Bàbá rẹ sọ.
Àfọlábí, ẹ̀lẹ́ o, ẹ gbórí yín mo borí èmi ọmọ sọ́rí o.
Orí mi wá sí ọ̀gá mi. Tó ṣe.
Ètò àṣekágbá iṣẹ́ yín ti parí báyìí, kẹ́ ẹ bọ́nu ọlá ló kù báyìí. Ẹ ti bọ́nu owó, ẹ ti bọ́nu ọrọ̀ báyìí. Nínú owó wọn fi ń ṣeré ayé, ìlẹ̀kẹ̀ gbọ́rọ̀ wọn pè lókun. Àgbàdo gbọ́ fún àgbàdo gbọ́ fáwọn òjẹ́ fìrùkẹ̀rẹ̀ lọ́wọ́ ọmọ ẹlòmíì, ọwọ́ ara wa náà fi ń lé kúrúkú láwórókù. Bí afẹ́jọ́ máa tẹ̀ láwo, ẹ̀yin ti tẹ̀ láwo wà yìí. Ajé máa bá yín gbé. Adé afúrẹsì alájẹ ó ní eré ajé mọ̀ wá o. Ẹ sì ti sáré ajé, ó sì ti tó omi lọ́wọ́ báyìí. Dúpẹ́ dúpẹ́.
Ẹ ṣé bàbá.
Ẹ káre. Ẹ̀yin ẹ tẹ́tí yín bẹ̀rẹ̀ jẹ́ kẹ́ ẹ wá gbọ́ mi ní ìsìn. Nǹkan méjì ló rọ̀ mọ́, ìkan tiẹ̀, ìkan tiẹ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ ńlẹ́lẹ́dàá yín yàn. Sálàyé mi yẹ ni mo bẹ̀rẹ̀ látọ̀dọ̀ pọ̀ ọmọ màá sí sórí tẹ́lẹ̀dá rẹ̀ rọ̀ mọ́ tó fara pẹ́ tó dàbí ìkìlọ̀ àbí èèwọ̀ bẹ̀. Ó ní wípé ọ́ lówó, ọ́ làbí ọbẹ̀ rẹ̀kẹ́, ọ́ lówó ju kárúnà lọ.
Ẹ ṣé bàbá, ẹ ṣé gan.
Àmọ́ tágo 12 bá ilé lò lóru báyìí, tílẹ̀ ó fi máa dago 5, ò gbọ́dọ̀ sùn abẹ́ òrùlé tójú rẹ̀ ó fi máa wo páànù báyìí.
Bàbá, èèyàn máa le.
Ta ló máa sùn tó gún ọdún fi pé gbákogbáko.
20 ọdún bàbá.
Bí ìgbà téèyàn ń ṣiṣẹ́ ọdẹ.
Wọ́n fẹ́ jọ yẹn o.
Ọ̀kadì kò gbọ́dọ̀ sùn lábẹ́ òrùlé mọ́. Tógún ọdún bá pé balẹ̀.
Ó dẹ̀ ní sùúrù.
Tógún ọdún bá wá pé.
Ẹlẹ́dàá ó ṣì
Ṣé kò sí nǹkan míì tí ẹlẹ́dàá mìíràn mọ́ ni bàbá?
Tó pé máa ṣe bí ọlọ́dẹ. Ọ̀dúpẹ́ ìtọ́rọ̀ jù ní tẹ́lẹ̀dá rẹ̀ rọ̀ tó bá gbọ́ kejì ọ̀ ní kíni tó fi bóde.
Ẹlẹ́dàá ẹ wicked, I must be sincere.
Àfọlábí.
Wọ́n gbọ́ yín. Bàbá gbọ́ nǹkan tẹ́lẹ̀ dàbí máa sọ.
Gbogbo ara ń gbọ́ kókó fi ṣáájú ajé òní mú ọmọ.
Àbí àṣẹ.
Ọ̀rọ̀ rẹ̀ sì ti dayọ̀.
Àbí jàre.
Sórí ìtẹ́lẹ̀dá rẹ̀ rọ̀ mọ́.
Yes.
Ọmọ yọyọ lé aládìí àárín àwọn èèyàn ni wọ́n máa wà.
Yeah, kí máa ṣe party all the time.
Tó o bá ní owó láti bí délùbò míì, o gbọ́dọ̀ sí níbi tí wọ́n nìkan dá ó wà láàárín àwọn èèyàn. Bọ́ ọ kọ́lé sí VGC, bọ́ ọ kọ́lé sí Kòtù, bọ́ ọ kọ́lé síbi tó ga jùlọ lórílẹ̀‐èdè yìí. Ilé dojúkọ mi dojúkọ lọ́ọ́ máa gbé o. Àárín ọ̀pọ̀ àwọn èèyàn. Èyí táwọn ilé ìbò ń pè ní face me and slap you, ibẹ̀ ìwọ náà máa bá wọn gbé. Tó ṣe pé tá bá fẹ́ wẹ̀ tẹ́ẹ̀tò tó bá wọn náà tó bá tó tọ́nù tiwọ́ náà wẹ̀. Ibi wọ́n ti ń yàgbẹ́ tí wọ́n máa jù sínú sáládà. Má ọ̀hà. Èyí tó wá kẹ́yìn ibẹ̀ ni wípé kílẹ̀ ò tó mọ́, wọ́n ti wá gbálẹ̀, wọ́n ti gba gbogbo àyíká, wọ́n gba gbogbo àyíká, wọ́n wá kó ilẹ̀ yìí jọ.
Ó pè wá sí ọ̀rọ̀ ní sẹ́ta àgbáyé ṣe tó lè tó lè lọ sí máa ṣe. Ìtẹ́lẹ̀dà ti ọ̀rọ̀ wa nù. Tí bèbí bá wà, àgbé lọ. Àfọlábí, kó máa lówó rẹ lókùn báyìí o.
Mami, mami àti wà lọ́nà. Hello. Òjò tí rọ̀ mo ṣì wá ń ta. Òjò tí rọ̀ mo wà ń ta bẹ́ẹ̀.
Ṣé ẹ̀yin guys ẹ ti bá wa yín sọ̀rọ̀ dáadáa, ẹ ti cooperate?
Open your stupid brain. Yes! Wo bí àwọn ilé àwọn ilé ìdìbò ọ̀dùnkún tó ṣe àwọn ilé. Ẹ wo bí nǹkan tó máa ń sọ wípé ṣé ẹ ti cooperate owó tí bá ti gbówó lọ́wọ́ yín tí bá ti gbówó yẹn lẹ̀.
Shut up! Shut up! Shut up! Kí ni photosynthesis? You know photosynthesis? When that time I was going to University of Ethiopia. Wà á sọ́lọ́ ìburúkú ni ẹni. Ṣáyẹ̀ fẹ́ bàjẹ́ ni. Ṣé wọ́n wá ìwà ni? À ń sọ̀rọ̀ ₦40 million cash. Ẹ̀dẹ̀ wá ìwà àbọ̀lẹ̀ ìburúkú ni ẹni.
Why are you shouting? See, use your hand sanitizer before you talk to me. Before you talk to me.
Wá! Kí ni tó? Báwo ṣe nípa? Báwo ṣe nípa? Ṣoṣo ní gbogbo àṣírí ni. Wá ìwọ tiẹ̀, ó ṣáà ti ẹ ti minus one. Sórí ₦40 million cash yẹn kọ̀kọ̀kọ̀kọ̀ ló jẹ́ wà lógún. Tí ẹ̀ bá máa provide ẹ̀ lẹ́ni, ìwọ náà máa lọ sí.
Wo bí ṣe wọ́n ti pàkéjì ẹ̀ sí. Sọ bí a máa ṣe lówó gbà bó ṣe máa jáde fún àwọn oníkó sọ́ọ̀sì.
London Bridge is falling down, falling down, falling down. London Bridge is falling down.
Àbọ̀lẹ̀ ìburúkú yìí lè, alọ́ bá yẹ ṣe, ó dẹ̀ kọ́ni fún mi ní sára.
Ẹ pàṣẹ.
Ọgbẹ́ni àwọn lè fi lòdì yẹn o, táwa lọ dá fún kalẹ̀ o.
Dandan ni kó rúkáyà ẹrù o. Àṣesílẹ̀ làbọ̀ wá bá ẹni tó ṣú sílẹ̀ àwa bẹ́ ṣinṣin. Ẹni tó dùbúlẹ̀ nílẹ̀ ṣóògùn ìjàkadì tán o. Ahọ́n kì í jábọ́ lọ́wọ́ ẹnu. Ohun ojú wa lójú ń rí. Ohun ojú wa lójú ń rí ṣe mọ́ o.
Ọbẹ̀ àìsùn náà wẹ̀ o.
Abẹ́ ò ráyè.
Ẹni tó ránṣẹ́ sọ̀rọ̀.
Ẹni nàgà kẹ́yìn àparò.
Àìsùn ló bẹ̀ náwẹ̀ o.
Àìsùn ló bẹ̀ lọ́wọ́ o.
Ọbẹ̀ àìsùn náà wẹ̀ o.
Abẹ́ ò ráyè o.
Ẹni tó ránṣẹ́ sọ̀rọ̀.
Tó ránṣẹ́ sọ̀rọ̀.
Àìsùn ló bẹ̀